Jẹ̀gbẹ́ ìgbésẹ̀ tí yóò dá ọ̀nà mi rú.
No, no.
Ah, good morning. Officer.
Fọlárin ma.
Yeah. Sorry about that. Má mind me. I'm trying láti get orúkọ gbogbo yín without looking at your badge. What's up? Kí ni mo lè ṣe fún ẹ?
Mo fẹ́ sign àwọn document àwọn mọ́tò tí a fẹ́ clear yẹn ni ma.
Okay. Okay. Folarin, do you know that you're a very cute young man?
Yes, ma. Thank you, ma.
And ṣùgbọ́n tó bá lè ṣe normal promotion ní ibi iṣẹ́ yìí, ó lè wà very rapid.
Thank you, ma.
Mo like it really.
Ah, I'm getting married soon, ma. Mo ti engage, ma.
Kò matter now. O ṣáà ti marry. Èmi gangan ló yẹ kí n wà bothered because èmi ti wà married. You know, mo like it.
Yes, ma.
Kí ni?
Kò proper. Kò proper, ma.
Kí ni kò proper? Don't worry, wàá wà okay.
Yes, ma. Ẹ jẹ́ kí n padà wá gba, tẹ́ bá ti ṣetán, máa padà wá gbà ma.
Àwọn máa sort yẹn out. You know.
Ẹ ó tún ṣì pa nǹkan tí mo fẹ́ ṣe lọ́fíìsì, ma.
Ní sùúrù.
Ẹ jẹ́ kí n padà wá, ma. I'm sorry.
Ní sùúrù náà, ṣó fẹ́ máa lọ ni?
No, ma. Ẹ má bínú, ma.
Ọ̀gá yìí ni mo jẹ́ náà.
Mo mọ̀, ma. Ẹ má padà wá gbà, ma.
Ah. Fọlárìn. Up. Ata sọ fún mi pé ẹ jẹ́ kí gbogbo àwọn boys àwọn kọjá, pé kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni mà, tó pé pépà wọn late ni wọ́n tó dé. So immediately tá dẹ̀ ti rí tí wọ́n ti kó dé náà láti release wọn pé kí wọ́n máa lọ.
Ṣé mọ̀ pé àwọn set of people yẹn, wọ́n wà very responsible. But it's okay. And Fọlárìn, I also heard a good news about your team. You said you're doing a very good job.
Thank you, ma.
Keep it up anyway.
Thank you, ma.
So, is there anything else?
Nothing.
All right then. Fọlárin. No, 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 wọ́n lè máa lọ yẹn. One minute. Yes, sit down, jókòó. Relax, relax, yeah. Ìwọ boy, kí ló máa ń ṣe é náà? Eh? My eyes have been on you since I got here.
Ah, madam, ẹ máa gbójú ni o. Mo lè cheat pẹ̀lú fiancé mi. Kí ni kí n sọ fún Desire? Òun ò kí ń ṣerú ẹ̀ sí mi náà.
Fọlárin, how long do you want to go in this your career? I'm very influential. I mean, I can link you up. Hmm?
Madam, sexual harassment lélẹ́yìí.
Kí ló ń ṣe é náà? Fara burúkú balẹ̀ náà.
Kò dáa nǹkan tẹ́ ń ṣe yìí.
Èmi máa tọ́jú, I'll take care of you. What you don't have, I'll give you.
Ah, madam, báwo lẹ ṣe rò nǹkan tẹ́ ń ṣe yóò dáa? Ọ̀gá sọmọṣẹ́ ọ̀gá mi lẹ jẹ́ káwọn èèyàn máa bá mi gbọ́ burú yẹn, àrífín nìyẹn.
Mímí fi mi ò mind. Mímí fi náà.
Ah, ẹ má jẹ́ kí n rí yín fín mà.
Ṣebí mi mo nira mi. Mímí fi jọ̀jọ̀.
Madam, madam. Tí ẹ bá stop gbogbo ra tí ẹ bá mi ṣe, madam, I'll be forced to take it up o.
Ṣé mi ni mò ń ṣèranù?
I'm sorry, ma.
Are you crazy or something?
Sorry.
Can you imagine? Bó ṣe ń bá mi sọ̀rọ̀ náà. Get out of my office.
Sorry.
Jáde kúrò lọ́fíìsì mi! Idiot! Can you imagine? Ẹ tẹ̀ ẹ̀wọ̀n kan náà. Stupid ass. Kírun.
Sórí ibi tó fi wá sú mi ni wípé kò sí ọjọ́ kan tí mo máa débi iṣẹ́ tí mi ní one or two things láti ṣe pẹ̀lú woman tá à ń sọ yìí.
Ó dẹ̀ dúró lé ẹ lọ́rùn gan.
Ṣó máa mọ̀ bá ṣe ń sọ yìí, ó ti má rí o, ìyàwó léni tó fòrùka hàn mí o. Ah, ó sú mi o.
Ó dẹ̀ ń dá ẹ láàmú lọ, dá ẹ láàmú bọ̀ pé tó wò bá ṣe wàhálà ni. Ọ̀gá ẹ̀dẹ̀ ní níbi iṣẹ́. Ẹni tó bá dẹ̀ ju ni lọ, ó lè ju ni nù. Kí la fẹ́ ṣe báyìí sìn?
Why tí mo ṣe fọ̀rọ̀ lọ ẹ̀.
Obìnrin dẹ̀ dúró tí ẹ lọ́rùn gan-an.
Ó lójú kòkòrò gan. Mo tún ti gbìyànjú, mo tún ti sọ̀rọ̀ sí, mo ti ṣe gbogbo ẹ̀, kò tiẹ̀ mójú kò mọ́ra.
Oh. Ó mọ nǹkan tí èmi rò pé o lè ṣe ń sìn. Bóyá kó kúkú fi iṣẹ́ yẹn sílẹ̀.
Tọ̀ mí wá, kí n fiṣẹ́ sílẹ̀. Ah ah, láago mélòó?
Ìgbà tí ò bá rí ẹ mọ́ kò ní sọ pé bóyá òun fẹ́ fẹ́ ẹ mọ́. Kò yẹ ń sìn, wàá kàn fílẹ̀ òun àti iṣẹ́ òun á jọ dira wọn mú. Ẹni tá a bá rí là ń mọ́ lójú.
Ṣé yẹn possible ni? Ibo mo fẹ́ iṣẹ́ òun fẹ́ máa wá láti ṣe ń ṣe? O mọ iye ọdún tí mo ti lò ń bí iṣẹ́ yẹn ni.
Ní kí ni? Ojú ló pẹ́ sí, ojú ló ń ṣojo. Tó bá fi iṣẹ́ sílẹ̀ ń sìn, wàá ríṣẹ́ míì. Ìwà àtìyàwó ẹ̀ dẹ̀ tún máa gbádùn lọ. O ò lè fi iṣẹ́ yẹn lẹ̀ àbí? O ò lè filẹ̀, o ò mọ bí tó ti máa bẹ̀rẹ̀. Iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ tí gbogbo èèyàn mọ̀ ẹ́ mọ́, o ò lè fi sílẹ̀ nítorí nǹkan kan. Ẹ nítorí nǹkan náà ló ṣe wá fẹ́ fi sílẹ̀ yìí. Torí nǹkan kan ní ìyàwó ẹ̀ tí wọ́n wá sọ pé o ò lè ṣìtàn náà yẹn, nígbà tó bá fi iṣẹ́ yìí sílẹ̀ tán, kí ló fẹ́ máa fi gbọ́? Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ lóòótọ́? O ò dá mi lóhùn ni. Wo bí ó máa padà ṣe ni o. Advice tèmi ní fún ẹ òun ni pé kò ṣe. Kò ń rí ìdí mẹ́ta. Ṣé wọ́n máa ń gbà dáadáa níbẹ̀ ni? Àbọ̀ ti sọ fún ẹ pé tó bá ti bọ̀ tán, ata wà ní gbogbo bẹ̀. Abẹ́ni kìnìún ni. Ohun tó máa ṣe tí wọ́n fúnra rẹ̀ máa gbádùn. Olúwa ń kan rí mọ́lẹ̀ tó ń sọ yìí pé o ò fẹ́ ṣìtàn ta ni. Ṣé torí yẹn ló ṣe máa lose iṣẹ́ ẹ̀? My dear, obìnrin ló ń bá tayò. Mo dẹ̀ fẹ́ kó mọ obìnrin dáadáa dáadáa. Tó bá sọ wípé o gbà lẹ́rọ̀, tó ń dẹ̀ fẹ́ mu lélẹ̀, tó tún wọ́n rí tó lóò ṣe, á wẹ̀sùn sí ẹlẹ́sẹ̀ o. Kò sí nǹkan tí ò lè lò ṣe o. Kò yẹ. Wọ́n á tún mú ẹ dí àgọ́ ọlọ́pàá báyìí, ìwọ fúnra rẹ̀ á tún máa sọ pé yes, bẹ́ẹ̀ ni, èmi ni mo ṣe.
Èwo la ṣe o?
Ó better kó tètè gbà o. Ó better o. Better kó gbà o.
Èwo ní ṣíṣe? Ọba rán ní níṣẹ́ o.
Ó ṣọ̀kú máa lè ṣiṣẹ́ báyìí. Ara ẹ̀ ti wà okay.
Odò ọba kún.
Because I don't want any complaint. Tó bá mọ̀ pé ó fẹ́ lọ sílé kó lọ rest, let me know. Okay?
Yes, sir.
Okay. Fine, you can go.
Thank you, sir.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ sà, ọ̀rọ̀ lórí query tó wá láti òkè yẹn náà ni sà.
Oh. Ìwọ ọ̀bọ yìí, kí ló máa ń ṣe báyìí? Ìwọ nìkan léni lọ́la bí ẹ̀kan àpọ̀kọ̀jẹ. Kí ló dé? The other time, the same kind type of documents náà ló tún sọnù lọ́wọ́ ẹ̀ lọ́fíìsì. All the time, document, document ó ń sọnù lọ́wọ́ ẹ̀ lọ́fíìsì. Can't you imagine that?
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà. Ẹjọ́ èmi náà kọ́ sà. Àwọn idiot tí ó ti kó sí under mi ní ọ́fíìsì náà ni wọ́n dá gbogbo eléyìí sílẹ̀ sà.
Àwọn idiot tí mo kọ́ sọ́ndà. Look at what you are saying. Àwọn idiot tí mo kó sọ́ndà. Eléyìí kọjá agbára mi, omi ò lè ṣe é. Ó kò fẹ́ fi tiẹ̀ kó bá mi ni. A ní láti máa sọ kínní yìí ṣe, ó kàn fẹ́ fi tiẹ̀ kó bá mi ni. A ní wọ́n dẹ̀ ní ọ̀ṣẹ̀ wed.
Bẹ́ẹ̀ ni ìyẹn náà ni mo ṣe ní pé kẹ́ help mi sà. Ilé mi ò ní dàrú, ilé tí yín náà ò ní dàrú sà, ẹ jọ̀ọ́.
Ìyàwó tuntun ṣẹ̀ṣẹ̀ gbé sílé, tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀ ń sìn, ó mọ̀ pé ìyá máa jẹ ọmọ yẹn ni. Ó lè fi tiẹ̀ kó bọ́mọ lọ́mọ now. You have to be serious with your work. Come, jẹ́ kí n sọ tòótọ́ fún ẹ. Ó kọjá agbára mi. Èmi ò lè ṣe o. I can't do it. Àkóbá lélẹ́yìn náà, documents. Oh. Let me see it. Ó mọ̀ bí wàá ṣe. O máa ní láti lọ bá ọ̀gá.
Madam,
Bẹ́ẹ̀ni. Òun nìkan ló lè bá gbogbo àwọn ọ̀gá lókè sọ̀rọ̀. Even gan controller. Yes. Ó dà pé controller ló ní final say. Ọ̀rọ̀ bá ti sọ báyìí, abẹ́gẹ́ nìyẹn. Oh, no problem. Just go and beg her.
Okay. I know. Yes, come in. Oh, no.
That's all.
Okay, darling. I didn't get in a bit. All right, love you. Bye. Yes, officer. What can I do for you?
Esma.
mo need help yín ni mà.
Nípa query tó fún mi lórí missing document yẹn náà ni mà.
Lọ answer query ẹ̀ náà.
Ẹ má jẹ́ kí n lọ dáhùn ẹ̀ mà. Help yín ni mo need mà, ẹ jọ̀ọ́.
Help me. Kí ló fún ẹ ní impression pé tí n bá tiẹ̀ wà ní position láti help ẹ pé mo lè ràn ẹ́ lọ́wọ́? Ṣé ìwọ mọ̀ pé gbà fún múrí nílé ni gbà fún bàdà lóko? Ṣé ìwọ mọ̀ pé give and take ni ọ̀rọ̀ ilé ayé ni?
Ah, madam, ẹ jọ̀ọ́ mà, ẹ má yẹ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi mọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ marriage ni, ẹ jọ̀ọ́ mà.
Oh, that reminds me. O ṣe marry.
Bẹ́ẹ̀ni.
Ṣé o ní enough savings ṣá? Because I'm sure you're gonna lose your job. I'm very sure about that.
Madam.
There's nothing I can do. Kò sí nǹkan tí mo lè ṣe. Lose your job. You.
You see? Ó ti rí pé kì í ṣe fault ẹ̀ abẹ́ẹ̀kọ́. Tó bá jẹ́wọ́ fúnra rẹ̀ gan, ó lè ṣe èyí tó worst jù bẹ́ẹ̀ lọ. Àbí ṣó máa wá lose iṣẹ́ ẹ̀? Tó bá wá lose iṣẹ́ ẹ̀ tán jọ torí Ọlọ́run, báwo ló ṣe fẹ́ bọ́ ìyàwó àtọmọ ẹ̀yẹn gan lé?
Èmi ò rí bẹ́ẹ̀ o. Èmi ò rí bẹ́ẹ̀ o. Oh, because instead of tẹ́ fi ṣe irú nǹkan báyìí, kẹ́ tó jọ conclude, ọ̀nà míì yìí wà tẹ́ ẹ̀ bá gbọ́rọ̀ ìgbà náà. Oh, because obìnrin yìí tó bá jẹ́ pé òun ló ṣe nǹkan tá à ń sọ̀rọ̀ ń pa yìí, báwo ni wọ́n ṣe máa feel? Ṣé ò ní complain?
Wo ọ̀rẹ́, ó ti ń prolong ọ̀rọ̀ ẹ jù. Ti ń prolong ẹ jù. Bá jóbìnrin ló ṣe, ṣé yẹn la fẹ́ jókòó tí ń sìn? Àbí nǹkan tó wà nílẹ̀ ká mọ bá ṣe máa yanjú ẹ̀?
Because ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́ already. So tábàjọba ẹnu náà, kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Now, adájọ́ yẹn, ọ̀rọ̀ ẹnu ìyàwó mi ló fẹ́ gbọ́. Kò yẹn sìn. Tí ìyàwó mi bá lè sọ lẹ́nu wípé òun ò ṣẹjọ́ mọ́, adájọ́ yẹn máa sọ pé ká máa fẹ́ra wa lọ padà ni. Ṣùgbọ́n kí ni màá fi convince ìyàwó mi? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí, báwo mo fẹ́ sọ fún yín pé ẹ torí èmi àti ẹ̀ náà ni gbogbo nǹkan tí mo ṣe àbí kíní kan, báwo ni irú ẹnu wo mo fẹ́ ṣe àbí báwo mo fẹ́ gbé kalẹ̀?
Sórí gbogbo ọ̀rọ̀ téèyàn bá ti sọ wípé kí bàbá má gbọ́, bàbá yẹn ló máa parí ẹ̀. Ṣó ti yẹ ń sìn? You just have to tell her. Call her. She's your wife. Bó ṣe lè wù kó rí, ìgbà kan wà tẹ́ fi love ara yín dáadáa. Àbí bẹ́ẹ̀ kọ́? Rán létí ọjọ́ yẹn náà. Pé jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, and that's all. And o ní láti act fast. Kò yẹ, o gbọ́dọ̀ tètè wá nǹkan ṣe sí i. Because Ọlọ́run má yẹ kí omi tẹ̀yìn wọ ìgbín lẹ́nu o. Ó ti yẹ ń sìn. Pẹ̀lú thinking tèmi, pẹ̀lú nǹkan tí mò ń observe ní nǹkan tó wà nílẹ̀, ó ní láti jẹ́ pé bóyá àwọn kan wà tí wọ́n ń kọ́tọ̀ mi wá ní gbogbo nǹkan tó ń ṣe.
Àwọn èèyàn kan gangan náà ń kọ̀. Yeah, àwọn kan náà ń kọ̀. Oh, because Desire tí gbogbo wa jọ mọ̀, òun àtọkọ ẹ̀ love ara wọn náà. Desire ń ṣe irú èèyàn tó lè gbọ́kọ ẹ̀ lọ sí court ká ní kò ń ṣe pé àwọn kan náà ń sọ nǹkan fún pé ṣe báyìí, má ṣe báyìí.
That is the fact. And that is the only point tí mo rí tí mo lè fi sọ wípé ó dà pé àwọn kan wà ń bẹ̀.
Àwọn kan ni. Yeah, ẹ love ara yín jù yẹn lọ.
Ọ̀nà wo ni mo máa gbà báyìí tí mi fi ní lose ìyàwó mi? Ó sú mi o.
Well, I will talk to her. Máa wáyè láti bá sọ̀rọ̀ one way or the other. I think that's the best. I will talk to her. Tó bá lè bá sọ, I will find a way. Máa find time láti bá sọ̀rọ̀.
Kàtẹ́ ìyá sẹ́yìn méjì bá lè máa bá sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kí wọ́n náà tún pè á lè mọ̀ pọ́rọ̀ tó wúwo ni pé àwa gan kà kún.
Kò sí wàhálà, a máa sọ. Ẹ kí wàá lọ ọ̀gá ẹ̀ oníranù yẹn sọ.
Kí ni wèrè fẹ́ sọ? Kí ló fẹ́ rí sọ? Wọ́n dálẹ̀ tán sí, wọ́n dálé mi rú, wọ́n ń ṣayé wọn náà ni. Kí ni wọ́n fẹ́ sọ?
Ẹ kàn take it easy o.
Tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi ò sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí ó dá ọ̀nà mi rú. Kágogo mi ò ṣiṣẹ́ fún rere. Signboard lójúwe ọ̀nà.
Fọlárìn, báwo dẹ̀ ni ìyàwó ẹ̀ báyìí?
Lẹ́yìn tá a kúrò ní court ma, lẹ́nu bíi bóyá láti bíi 3 days ago, kò súnlé.
Ẹ́, ọmọ mi ò súnlé?
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ mi ti ń rìnrìn ranù kiri.
Àánú mà, kò rìnrìn kùnrin o.
Ó dàbí pé ọ̀dọ̀ kan náà àwọn ọ̀rẹ́ ló wà.
Ọ̀dọ̀ rẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n lọ.
Ẹ ṣáà kàn bá mi bẹ̀ ni mà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kó má bínú, kó jẹ́ ká parí ẹ̀ ní tùbínùbí. Ó tán.
Anyway, màá yanjú yẹn.
Ẹ ṣé.
Fọlárìn, ẹjọ́ ò kì í jẹ́jẹ́ ni ká má mọ̀ dá o. Ìwọ náà kòkó o ṣeun tó kù díẹ̀ káàtó. Ó mọ̀ pé ìmú ọmọ ni mo mú ẹ̀mí ìmú ẹni mọ̀ ọkọ ọmọ. Tó bá dẹ̀ ṣeun tí ò dáa, ó yẹ kí n jẹ́ kó mọ̀ dáadáa. Tó bá jẹ́ wọ lórí ìyàwó ẹ̀ pẹ̀lú ọkùnrin lóòótẹ́, jọ kí ló ṣe fẹ́ ṣe? Ó máa bínú. Ẹ́
Ẹ ṣáà bá mi bẹ̀ mà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kó má bínú. Mo gbà pé àṣìṣe ni. Èmi náà dẹ̀ ti mọ̀. Màá correct nǹkan tó pọ̀ nínú ọ̀rọ̀ mi. Ẹ bá mi bẹ̀.
Kí n bẹ́ẹ̀ bẹ̀,
Bẹ́ẹ̀ ni.
máa yanjú ẹ̀.
Ẹ ṣé mà.
Ìyẹn ò ń ṣe nǹkan tó le. Àmọ́ wọ àti ìyàwó ẹ̀ tẹ́jú mi mọ́lẹ̀ gan. Àrífín yẹn pọ̀ fún mi jù. Ẹ̀yin méjèèjì ní ìjà nulẹ̀. Ẹ wá sọ́dọ̀ mi ń bíbá ìkẹ́ wá fẹjọ́ sùn mí kí n parí ẹ̀. Ó wá jẹ́ kóòtù lẹ́yìn méjèèjì gbà lọ. Ṣó bójú mu?
Kò rí bẹ́ẹ̀ mà. Ṣé rí gbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, èmi fúnra mi ti bẹ̀rẹ̀ sí níbẹ̀. Mo rò pé ká parí ẹ̀ ní abẹ́ òrùlé wa. Mo gbìyànjú gan. Ó dẹ̀ sọ fún mi pé òun ti gbọ́ ẹ̀bẹ̀ mi. Lẹ́yìn bí ọjọ́ mélòó kan bí mo ṣe rí ìwé court nìyẹn. Ó bẹ̀ mí náà lójijì mà. Mi ò mọ̀ rárá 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 mà. Ẹ ṣáà bá mi bẹ̀ mà. Ẹ jọ̀ọ́.
Gbogbo ẹ̀ ló máa níyànjú lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi bẹ́ṣù wí. Ohun tí mi ò fẹ́, Ọlọ́run máa lè kún sákàní mi. Èyí tó dáa ni mo fẹ́ lágbára Ọlọ́run. Dáadáa yẹn lọ́lọ́run dẹ̀ bàbá mi lágbára Ọlọ́run.
Since tí ẹ̀yin méjèèjì kọ̀ láti parí ìjà yín, èmi á ṣiṣẹ́ tèmi bó ṣe yẹ kí n ṣe. According to what I have here with me, ẹ jọ ń run same joint accounts. Ẹ dẹ̀ ní ilé kan tí ẹ jọ kọ́ ní orúkọ yín. Well, ìdájọ́ mi rèé. Statement of account yín show wípé ẹ ní savings of ₦2 million 460,000 naira. So each of you máa gba ₦1 million 230,000 naira. Àmọ́ nípa tilé yín, ẹ ní iyàrá mẹ́fà níbẹ̀. Ẹ̀yin méjèèjì máa mú mẹ́ta mẹ́ta nínú ẹ̀. Ẹ máa jọ máa share kitchen àti sitting room. Finally, with the power conferred on me, mo dissolve marriage ìwọ Ọ̀gbẹ́ni Fọlárìn Adéoyè àti arábìnrin Desire. Court arise.
Adájọ́ sọ pé
Ṣé ìwọ tí mo dẹ̀ wọ́n ilé ṣiṣẹ́ sáà?
Ah, yes ma. Ṣé ẹ̀rí kó bá jẹ́ ti ká mójútó entrance, Ọlọ́run gbà fún mi ní ọ̀hún. Mo mọ̀ nípa rẹ̀ dáadáa. Ṣé ẹ̀rí kí ẹ̀ bá ń gbóyè iná ká ṣe géètì, ah, máa ti dọ̀jọ̀gbọ́n o. Mo ti ṣiṣẹ́ káàkiri káàkiri, ọ̀hún yẹn tó sọ fún mi pé mo mọ̀ṣẹ́ hàn rí mi tì.
Ṣé lóòótọ́?
Ogun
Ó tẹ̀ wọ́n lára ẹ̀. Anyway, àwọn méjì là ń gbénu lé, èmi àti co-occupant mi. Ṣé o rí ẹnìkan nígbà tó ń wọnú lé?
tó wà lẹ́nu géètì, òun lèmi àti ẹ̀jọ̀ máa ń ṣe shifting àbí?
Òun bẹ́ẹ̀. Kí ló ṣe ẹ́ tó farabalẹ̀? Ó wà ókè ṣá.
Ẹ má bínú.
Ó ṣe farabalẹ̀ kó gbọ́n nǹkan tó fẹ́ sọ fún ẹ. Well, sórí ẹni torí yẹn, òun ni gate man, occupant kejì. Òun dẹ̀ ló máa ṣí gate fún. Under no circumstance should I see you open that gate for him. Lẹ́yìn gate pé mò ń bọ̀, o ṣí gate fẹ́mi. Má jẹ́ kí n rí ẹ kó jíṣẹ́ kankan fóun. Ah, tó bá dẹ̀ jíṣẹ́ fún ayé pé o ti rí iṣẹ́ níbò mi.
Ọlọ́run kò ní jẹ́. Ṣé rí lórí ìtì yẹn kì í ṣe ṣòro. Ṣé rí kó tẹ̀nàtì yẹn ń bá ti mú wá ti bá mi ta ìta rò máa sùn. N kò ní kọjá yẹn yín bẹ́ẹ̀ bá ti pé kí n ṣe rè máa ṣe mí kò ń ṣì bẹ́ẹ̀.
Ok, so nǹkan tí mo ní kí n sọ fún ẹ nìyẹn.
Ẹ bísí yóò máa jẹ́ rúùmù tọ̀dọ̀ mi, ṣé òkè ní àbí ìsàlẹ̀?
Ah, mo ṣẹ̀ṣẹ̀ rí pé ó wà òkè. Ah, ó kàn sọ pé ó wà òkè ni. Ara ẹ̀ ò yá màá ni. Ó ṣe máa bọ̀ ní master bedroom mi kó wá máa gbé bẹ̀.
Bá jẹ́ ìní kò máa jẹ ọ̀gá.
Ó dàbí pé nǹkan ṣorí ẹ̀. Ṣé oníṣẹ́ ṣe ṣá? Má ṣiṣẹ́. Mi ò rò bẹ́ẹ̀. Ṣé ó wá ṣàwàdà mi báyìí ni? Wo máa ń bẹ bá master bedroom ti tèmi.
Ó wà ní òkè ni.
Jọ́ gẹ́rẹ́ kó lọ dúró sẹ́gbẹ̀ẹ́ kejì ẹ̀.
Sọ́ni bá rẹ̀, sọ́ni bá rí
Táírò. Táírò.
Sáà máa.
káfí ní mọ̀nà ó má
Mo fẹ́ sọ fún ẹ ní pé o ti ní co-tenant.
ó jẹ́ ṣe
Kò yé mi.
Ẹ̀yin tẹ́jọ́ máa ṣiṣẹ́ ń sìn.
Ah, ṣe rí Ọlọ́run àṣẹnu iṣẹ́ yìí, èmi náà ti ń wò ẹ̀rí kí wàhálà yẹn pọ̀. Gbogbo àwọn ẹbí mi bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́tún lóṣù pé èmi ń lé ní èmi ń rù wọ́n gbà kí ni máa wá ṣe. Ọlọ́run ti wá gbàdúrà mi báyìí. Àwọn àmà shift, ẹ jẹ́ kó mọ̀ pé aago 6 ni à ń shift o, kán tètè máa dé o, kó má di pé bóyá ké ó máa di pé olú ẹ̀ ń fẹjọ́ wọn sùn o.
Ṣé ó wà alright ṣá? Kí ló ṣe gbogbo yín lọ́sàn-án tẹ̀ ń ṣe bí porí yín gbálẹ̀? Ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ẹ fẹ́ máa change shift? Ẹ́ oh well, tí o bá mọ̀, ìwọ ni gate man Fọlárin. Òun ló gbà ìṣiṣẹ́, so ìwọ ni gate man. Gate man ti tèmi lélẹ̀. Bóyá o mọ̀, bóyá kó ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ. Court ti pín wa, okay? So akọ̀jọ́ ń gbé ní èmi àti ẹ̀ àfẹ́ra wa mọ́. Ṣé understand? So nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé gbogbo nǹkan tó gbogbo ẹrù tó scatter sílẹ̀ ilẹ̀ tó kọ̀ ṣe bí pé ìwọ nìkan ló láyé, ẹnìkan ò láyé o. Gbogbo ẹrù tó kó tó scatter ẹ kó síbì kan, jẹ́ kí ẹlòmíì jẹun lọ́rọ̀ ayé. Sórí ẹni tó wà yìí, òun náà ẹjọ́ máa gbé bẹ́ẹ̀ ni. Gbogbo ẹrù tó kó wá pátápátá, wàá create space fún òun náà kó ráyè dúró. Torí bó ṣe jẹ́ gate man mi báyìí, lòun náà jẹ́ gate man. Ṣó sì yí ẹ? Ẹ wò, gbogbo ẹrù yẹn kó síbẹ̀ yẹn.
Yes ma.
Ẹ ní ẹ̀tọ́ sínú ilé yẹn. Ṣó ti yé yín?
Ó ti wọ́n ma.
Ẹ kẹ́rù yín síbẹ̀.
Ẹ ṣe ma.
All right.
Ee, lí ẹ wá ń gbénu ẹ padà. Ṣé ẹ ti mọ bí ẹ ń lọ? Ẹ ti mọ bí ẹ ń lọ? Ah, mi ò fẹ́ kí ẹ máa bẹ́, kí ẹ máa bẹ́ o. Ah, gbogbo pé bóyá pé múlíká fẹ́ wá wòyàn, gbogbo yẹn máa stop báyìí. Ẹ wọ́n ń gbé fọwọ́ méjì gbé báàgì níbí o.
Ọ̀tún náà gbé sábòsí.
Ẹ gbé sọ́wọ́ kan bẹ̀, ẹ gbé wọ́ọ̀dẹ̀ ń défìlà báyìí bí olúwo. Ẹ défìlà sólúwo níyìn ni. Are you a herbalist? Ṣe close one herbalist ni? Ẹ ṣí fìlà kó lórí.
Bọ̀dà, bọ̀dà, ọ̀n jẹ́ kí ó yé mi pé ẹ̀sìn ní àmì líbí o. Wọ́n jẹ́ kí mi pé kan náà ni gbogbo wa o.
Madam, madam ti já yín.
Ìkan kò ju kan o.
Madam ti sọ gba àṣírí ilé yìí.
Pátápátá.
Èsè ẹ la wọlé. Ẹ la wọlé o.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ìwọ náà tún ti ń fakọ sí ni? Àdẹ̀sọ́pá máa jọ ríra, o ò dẹ̀ wá mọ́, o ò rí mi mọ́. Ṣé ìwọ náà ń ṣó mi ni àbí báwo?
Ẹ̀rí kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ọ̀gá mi kàn hook mi lọ́rùn ni, kò tiẹ̀ fún mi ní breathing space rárá.
Kí la fẹ́ ṣe ń sìn? Mo rò pé bí o rò pé bí mo kàn fẹ́ fẹ́ lásán àbí bí mo mú ẹ ṣeré àbí.
And meanwhile, wọn tiẹ̀ kí n fẹ́ rí wa pẹ̀lú customers something like that.
Tí káwákàtí ọjọ́, káwákàtí mi o
Nígbà tá a kì í ṣaláṣẹ́wó, you can see outside this.
sí rere. Agogo tí káwákàtí ọjọ́, káwákàtí mi o sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí ó dá ọ̀nà mi rú. Kágogo mi o ṣiṣẹ́ fún rere. Signboard lójúwe ọ̀nà mú mi mọ̀nà bàbá má jẹ́ sọnù.
Ìgboro tí mo plan pé ká ti ríra náà, òun ló wá ẹ̀.
Adájọ́ sọ pé ayé ń pariwo,
Tọ́míwá, oníkọ̀ o.
Okay then. Wo, màá rí ẹ kí n tó di pé mo kúrò níbí, okay?
adájọ́ sọ pé ayé ń sọ kiri. Signboard àlejò tẹ́ ẹ gbé wá tójúwe ọ̀nà adájọ́
Ọ ọ̀rẹ́, báwo ni?
Hello ọ̀rẹ́.
ló sọ pé
Mo wà jàre.
orí mi o.
Ẹ mú wa okay o. Kí ló ń ṣẹlẹ̀?
Yeah. Jọ̀ọ́, ṣé bí o rántí ọbẹ̀ tí mo jẹ ní ọ̀dọ̀ ẹ ní last week yẹn?
O fẹ́ ṣerú ẹ? Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ẹ ò èmi náà fẹ́ ṣerú ẹ̀ ni.
Ṣé o ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ rà á ní àbó ti wà nídìí ẹ̀ o fẹ́ ṣe gọ̀gọ̀?
Ẹ but àwọn ìwé tí a jọ lọ rà ń jọ yẹn, ìwé tán fi ń dáná yẹn, kò sí ọbẹ̀ yẹn nínú ẹ̀.
Àwọn ìwé wo ló wá rà?
Ẹ ìkan Cooking Made Easy. Eléyìí Taste Right. Yeah. Àti Mr. Chef.
Ọlọ́run oníranù ni ẹ. Gbogbo àwọn ìwé tó ra yẹn kọjọ. Ibi tí wọ́n ti rà wé yẹn, o ò rí ìwé kan ńbẹ̀ tí wọ́n kọ ìdí àrò sí.
Ọ̀ kò lè sí ọbẹ̀ yẹn náà wọ́n lè.
Wọ́n ti kọ ìdí àrò sí báyìí. Ìwé yẹn gogogogogo ló yẹ kó rà. Oríṣiríṣi ìbọn yẹn ń ṣe oúnjẹ ló máa rí ńbẹ̀. African food pátápátá, especially ti Yorùbá gangan wàá ti rí ńbẹ̀ gan.
Ah. Oh. Èmi ò mọ̀. Oh.
Tí o bá lè get ẹ̀ dáadáa, ìwé mi náà tún wà tó jẹ́ pé ó easy gan. Ìyẹn tiẹ̀ máa sọ bó ṣe máa bomi, bó ṣe máa buyọ̀, bó ṣe máa data, time tó máa bù yẹn tó kọ time síwájú ẹ̀ kó yẹ.
Tí bá ti délé, màá send ẹ̀ sí ẹ.
Kò sí problem. Màá lọ ra oúnjẹ ní tree for now. Mo rò pé bí akémi náà tàbí ọbẹ̀ kí n dáná fúnra mi. Ok, sure.
Tọ́míwá. Ṣé Fọlárìn ni wà àti ẹjọ́ ń ṣèrànù yẹn?
Àwọn ẹgbẹ́ ń ṣèrànù.
Èmi náà ń wò náà pé ìwé wọn yìí. Ok, bí a kì í dẹ̀ wá nǹkan mi ṣe o. All right, okay. Okay. Eh? One cup of salt. Bí a typographic error lélẹ́yìí. Ah, one cup of salt báwo kò lè jẹ́ yẹn no.
Àbúrò nǹkan ló ń bá sọ̀rọ̀ lórí fóònù yẹn ni.
Tí kì ni mi ṣe jàre?
Lẹ́jọ́ ń send bẹ́ẹ̀ ṣe fẹ́ máa dáná, bó ṣe fẹ́ máa dáná dá sí i. Ṣé nǹkan tó kàn nìyẹn?
Kí ló kàn jàre? Kí ló kàn?
Nǹkan tó kàn ni pé kí Fọlárìn di bàbá àdí àrò, kó ń fún rẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lọ dá ọpọn mi, kó máa dá dáná, kó máa dá ṣe nǹkan nu kitchen. Ṣó make sense ni? At what age?
Kí ló fà á tí wọ́n máa ń sọ̀rọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀ yìí náà? Wàá dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ nípò tí ẹ̀ gbé ìlú ìrì bíi ipá Amẹ́ríkà ló ti wà kí ń lọ bá ń ṣe báyìí tí ẹ̀ ò dá báyìí. Ó kọjá Ògbómọ̀ṣọ́ yẹn náà ni. Àbá o. Kí ni nǹkan tó fẹ́ kó ṣe ná? Ẹni tó ti padà di báṣẹ́lọ̀. Àbíyàwó wà lọ́dọ̀ ẹ̀ mọ́ ni? Ẹ ṣé kò ní jẹun ni? Àbí gbogbo eléyìí tó ń ṣe ṣé kò pè é ju kó lọ sílé ọmọbìnrin kan kó lọ jókòó síbẹ̀ kí ìyẹn wá máa ṣe oúnjẹ fún un, kó lọ fọ nǹkan míì fún un? Àbí tó bá fọ nǹkan sóúnjẹ fún un ṣó fẹ́ mọ̀ ni? Kí ló ń tọ́ láti sọ náà?
Tọ̀míwá, Tọ̀míwá, ò bá tiẹ̀ ṣe advice ẹ̀ náà. Wá ìbá sọ̀rọ̀ pé àókè o, ṣe báyìí o, ó tó bá possible ó lè mú lọ sí church ẹ̀ náà.
Kó lọ fi ṣe kí ni bẹ́ẹ̀ o.
Kọ́ pray fún ni.
Oh.
At least wọ́n bá pray fún ìyàwó ẹ̀ sì lè pa.
Ẹ ló ṣe yìí, má bínú, mo ṣẹ̀ṣẹ̀ rí ni ẹnu géètì yẹn náà ni alẹ́nu géètì yẹn náà ló máa gbà wọlé.
Tọ̀míwá.
Adájọ́ sọ pé láyé ń pariwo.
Tọ̀míwá. Kí ló ń ṣe àwọn ọ̀gá yìí?
Adájọ́ sọ pé láyé ń sọ kiri. Sáìbọ̀ ṣàlẹ́jọ́ tẹ́ gbé wá tójúwe ọ̀nà.
Táyọ̀. Táyọ̀.
Adájọ́ tó sọ pé gbogbo
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí?
ìjálẹ̀ túnṣe.
Ẹ́ gbogbo àwọn drinks tó wà níbí báyìí kọ́?
A ti tà wọ́n ni mà.
Nígbà tó wà tà ńkọ́? Kí ni reason tó ṣe replace ẹ̀ padà láti inú store? Ẹ́
Kò sí nǹkan kan mọ́ mà.
Oh my God. Kò sí drinks kankan mọ́ nínú store. Kí ló tó sọ fún mi? Ẹ́ ṣé ó dìgbà tí gbogbo drinks tó wà lórí igbá mi bá tán pátápátá, táwọn customers wa bá náà fẹ́ ra drinks táwọn àríra, òun ló ṣẹ̀ṣẹ̀ máa sọ fún mi pé drinks ti tán? Àbí mi ò understand nǹkan tó ń try láti ṣe. Kí ni problem ẹ̀ náà? Kí ni problem ẹ̀? Dá mi lóhùn.
Ẹ má bínú.
Ó ti yé mi báyìí pé ó dà pé iṣẹ́ yìí ti sọ ẹ́. Tí iṣẹ́ ìbàdàn ti sọ ẹ́, I better could get the hell out of my shop. Kò fún ẹlòmíì láyè. Àìmọye èèyàn tó ń wáṣẹ́ níta tí wọn ò ríṣẹ́. Ìwọ wá ṣe òfin ṣàfàlà.
Ọ̀rẹ́.
Ah ah.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi. Báwo ni? Ṣé wàá pa?
Báwo ni? Mo wà okay.
Wà láwọn.
Ọmọ tí mo bẹ mú wá nìyẹn.
Ọmọ ọ̀dọ̀ tí mo ní mo ní ìwà. Ọmọ ọ̀dọ̀ tí mo ní mo wá ló ti ga tó mi lórí ìdúró yìí. Eléyà dẹ̀ lè ṣiṣẹ́ báyìí.
Ah, kí ló dé tí ìwọ náà fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀ náà?
Madam, màá ṣiṣẹ́ lóko ìlú rẹ̀ ìwọ mèé lagi, mèé sebẹ̀, mèé ramọ̀là, mèé tẹ̀bà, mèé gúnyán, èsùn mélèé ṣe egungun apá mi bẹ́ẹ̀ ló le. Màá ṣiṣẹ́, madam.
Ó ti dà, ó ti dà.
Ọ̀rẹ́, ó tiẹ̀ simple. Tó bá woṣẹ́ bíi oṣù kan, tó bá ríṣẹ́ pé ṣé ò please ẹ̀ wá dẹ̀ lè dànù má bẹ́ẹ̀ gbà mí ó mọ̀ náà.
Ókè o, torí lòun lè ṣiṣẹ́ o. Àmọ́ lẹ́yìn oṣù kan tí má ti test ẹ̀ tí mo rí pé ọwọ́ eléyìí ò ràn iṣẹ́, èmi ò ní fún ẹ lówó o. Owó oṣù kan ni màá kọ́kọ́ fún ẹ náà anyway.
Ọ̀rẹ́, má ṣe yẹn, owó ọdún kan ló máa san.
Ní ẹni tí mi ò ti test.
Ó máa ṣiṣẹ́, trust me now.
Nídìí ẹ̀, a máa ti ẹ̀ a máa mọ bí ṣe máa yanjú yẹn. Ìwọ ní kó lọ gbé ẹrù ẹ̀ sínú mọ́tò. Tó bá dalẹ́ tá a bá close àjọ máa lọ lé ó yá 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 yá. Báwo ni ọ̀rẹ́ mi?
Ọ̀rẹ́, ọkọ ẹ̀ ń kọ́?
Kí ló mean by that? Ọkọ mi àbí neighbor mi?
Ó dà, níbo ẹ̀ ń kọ́?
Ẹhẹ́n. Ah, wo akọ̀jọ́ ń gbé lásán ni. Mo ń ṣọkọ tèmi o. Ó sì jẹ́ ń dẹ́rìn pa ẹ́. Tó bá rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Ah, In fact, mo rẹ́rìn rẹ́rìn títí ní mi rẹ́ ní bá mi rẹ́rìn. Ara ilé ẹ̀ lánàá pẹ́pẹ́sẹ́ bá bọ́ sínú kitchen. Mo ṣáà rí tó gbégbé kan dání tó ń pe ẹnìkan lórí fóònù, ó lóun fẹ́ kọ́ bó ṣe ń se oúnjẹ kan, fẹ́ dáná kan. Lọ ìyẹn náà ń kọ́ bó ṣe máa sè mọ́ wò pé ìwọ wàá fẹ́ là. Nígbà tí mo máa wà ní kitchen bẹ́ẹ̀ yẹn, tí mo máa ru àmàlà, tí mo máa ṣe kinní kan, tí mo máa ṣe tó máa lélẹ̀ rò fẹ́, tó máa ṣe bí ọkọ lé mi lórí. Ìgbà yẹn ti kọjá, nísìnyí ìwọ náà á rí bó ṣe ń rí. Tó bá ní kọ́ lọ pé bó ṣe ń rí, bó ṣe ń rí ẹ̀ gan-an òun lélẹ̀, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wò ó, nígbà tí máa fi ayé su, á kó gbogbo ẹ̀rù, á Fèmí nìkan lẹ́nu lé yẹn.
Ọ̀rẹ́, ó jẹ́ pa ọkàn ẹ̀ pọ̀ sọ́nà kan, kó bá ọkọ ẹ̀ parí ìjà, kí wàá tọkọ ẹ̀ kẹ́ padà kẹ́ máa gbé gẹ́gẹ́ bí ọkọ àti aya. Ọkọ máa wọ́n lóde, má máa gbé oúnjẹ alẹ́ ẹ̀fẹ́ fọlọ́gbò jẹ.
Wo sórí, nǹkan tí èmi máa ṣe òun lèmi ti sọ yẹn. Èmi ò ní dẹ̀ for now, nǹkan tí màá ṣe ni mo ti sọ yẹn.
Ọ̀rẹ́ mi máa sọ pé mo sọ tèmi o.
Ó má bẹ̀rẹ̀ títí ẹ nìyẹn o. Mo ní kí n fún ẹ ní gist nǹkan tó ṣẹlẹ̀ sí kí ni títí ẹ. Ah, wo bí mo ṣe máa ṣe títí mi nìyẹn, bí mo ṣe fẹ́ ṣe tèmi nìyẹn. Báwo ni wọ́n ṣe fẹ́?
Kò tẹ́rọ ara rẹ̀ pa. Gbogbo
Mi ò like ẹ o. O mọ̀ pé wọ láti lè o ìjà tó fi wálẹ̀.
Má jẹ́ ń já, má jẹ́ ń já.
Ẹ̀hẹ̀, ó bẹ́tà. Báwo ni wọ́n?
Agogo tí káwákàtí ọjọ́,
Má bọ̀. Kí ló ṣẹlẹ̀ báyìí?
káwákàtí mi ò sí rere.
Mo ti mọ̀ ẹ́ pátápátá.
Agogo tí káwákàtí ọjọ́, káwákàtí mi ò sí rere.
Bí mo ṣe fẹ́ kó ṣe nìyẹn o. Torí mi ni gbogbo ìdọ̀tí ìgbà gbogbo wa ṣà láwọn onígbà kan mú rè sìn. Ẹnìkan mú méjì sìn, ó tọ́ sí ẹ̀ bóyá kò fún yẹn kò jù. Gbogbo yìí báyìí, it has to be white always. Gbogbo ìdọ̀tí tó bá ti ní jẹ́ kó white báyìí pátápátá pátá báyìí, òun ni kò mú, kò ṣá everything kí gbogbo ẹ̀ kó white padà síbẹ̀. Gbogbo ìdọ̀tí kó mẹ́sàn pé òun ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe nulẹ̀ yìí, òun náà ṣe níjà. Ṣé wàá rí àwọn olórí kórí tó wà mẹ́rin? Wọ́n tí tèmi mo sọ, gate man tèmi mo sọ o, torí kejì yẹn kò sí tó kèmí àti ẹ̀. Sórí ti tèmi gangan gangan tó bá ti gbóúnjẹ fún torí rédèrèdè ẹ̀ pọ̀. Rádaràdà ló máa ṣe káàkiri ilẹ̀. Nǹkan tó fi ẹlẹ́mọ̀ṣọ́ ẹ̀ṣọ́ kò ní ṣọ. Má bàa rojọ́ òṣì kankan o.
Mẹ́ni ìbàròjọ́.
Tó bá ṣe ń gbóúnjẹ fún báyìí kò ti wọnú ilé.
Mo ti gbọ́.
Then mo sọ fún ẹ pé mo ní co-occupant.
Lójúwe ọ̀nà adájọ́ sọ pé
Wá sí kéèkì ọ̀gá tirẹ̀ rèé, ọ̀gá tirẹ̀ ní ọ.
dáadáa tá ò kọbi ara sí.
Wíwí ni mo gbọ́. Mo bá àjẹpọ̀ kọjá ẹ̀ gbogbo nǹkan tí mo sọ fún ẹ pátápátá nípa gbogbo kíní ni kò ṣe o. Kò mú ògbẹ́ pátápátá kò ṣà. Iṣẹ́ tí wọ́n ní kò ṣe ni kò ṣe. Nǹkan tí wọ́n ní kò ṣe gbogbo yóò bó ṣe máa fún òun ni kò máa wá. Tó ti gbọ́ àbóníṣẹ́ sínú ilé yìí. O ṣáà ti rí roster tàṣe sínú ilé. Òun ló di Monday, Tuesday, Wednesday. Ṣòyí Thursday, Friday, Saturday, Sunday títí di Sunday wẹ́ẹ̀ rí jọ́gbọ́n ẹ̀yìn èmi mo nìyẹn. Tó bá ti di Monday to Wednesday, jẹ́ káwọn tó gbà sílé kó ṣiṣẹ́. Iṣẹ́ ti tèmi ló wá ṣe nulẹ̀ yìí. Ṣọ́rọ̀ mi yí ẹ.
Mo mi gbọ́. Mo mi gbọ́.
So nǹkan tó máa ṣe nìyẹn.
Dábọ̀ sà.
Kó ṣiṣẹ́ ni. Mo rò pórí ẹ̀ ti dàrú. Bóyá ti mọ rí tó ń kí. Dá mi lóhùn.
Bínú màdàmú.
Ṣé òun ló gbé wá sínú ilé tó ń kí? Ah, ó ti yá wèrè ṣá.
Ìmọ̀ bínú.
Wá bí o, nǹkan tí bá ní kó wá ṣe nílé ní kó ṣe fún mi o. Tó bá kọjá ìyá rẹ, kò tí ì pẹ́jù o. Tó bá jẹ́ pé òun ló fẹ́ gbá àbọ̀dè fún mi, màá tètè dá ẹ padà síbi tí mo ti mú ẹ wá.
Màdàmú ìmọ̀ bínú mi kí mi kí dáàdì.
Dáàdì orí burúkú ò ní bọ́ mo ti fi dáàdì mú ẹ. Dáàdì òṣì ẹ wò ló wá kiri. Tó bá kọ dáàdì sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ wá lọ sílùú yín. Ẹ́ tó bá tó bá mi try rubbish yẹn, èmi tí mo gbà ẹ́ sílẹ̀ yìí, èmi ló máa face. Ṣó ti gbọ́? Pé òun náà dájú inú ẹ̀ dùn. Wo máa fẹ́ lanu lé yìí, máa fi iná mọ́ ẹ. Kí ló ṣe, kí ló ṣe bẹ́ẹ̀? Ẹ́ tó bá kọjá ìyẹn, wo má stress mi nílé yìí o. Níjọ́ tó bá ti bá mi perform nonsense nílé yìí, ah, inú ilé yìí àgbóná mọ́ àtàwọn olórí burúkú tó ń kí káàkiri ilẹ̀. Àbẹ́ máa gbọ́, wọ́n kí òun náà, dádì ń gàká. Ah, kí ló ní gan? Kí ló ní, kí ló ń gbé, kí ló ń gbé, kí ló ń gbé tó ń gbin? Kí ló wà lọ́wọ́ ẹ? Kí ló dá sílẹ̀ tó ní kó wá bẹ́ẹ̀ ṣe patí? Ẹ́ wo, by the time I'm through with you in this house, nǹkan tí máa fi ojú ẹ rí, inú ilé yìí gbogbo inú ilé yìí pátápátá gbóná mú ẹ, tó bá yá ẹ, wọn ò ní kó ẹ kó tó kó ẹ lọ sójú lé.
Sọ́ni bá rẹ̀, sọ́ni bá rìn o, láfi ní mọ̀nà, ó má ti ní ṣìnà.
Ń bẹ́ẹ̀ pé àwọn aráabí tọkọ-tìyàwó ni wọ́n.
Láyé ọjọ́ sí, láyé Brown. Ní ilé ẹjọ́ dẹ̀ tí ẹ̀ bá mú wọn pé kí wọ́n divorce, èsì wọn máa ṣe sí. Èṣù rèdè lí èṣù dẹ̀ ti dé báyìí, èsì wọn máa ṣe mọ́. Tí wọ́n kọjá ọmọ ìyá Haúsá o.
Èṣù rèdè.
Èṣù rèdè o.
Kí èṣù bá dé náà ìwọ̀n bá nẹ̀rù máa mọ wọn wá ṣèrànwọ́ bí ọmọ orogún sọmọ orogún. Nínú ẹ̀kú dẹ̀ ká tó o mọ ohun èmi ń wò. Ṣé ká bá wò dáadáa, àádẹ́pọ̀dọ̀ ọ̀gá tèmi rò pọ̀ sí jù tí wọ́n pọ̀ pọ́n mọ́ màdàmú lára.
Ó pọ̀ dẹ̀.
Wọn ìmọ̀ wá wò rí pé tí ó rí pé láàárín èmi àti rẹ̀ ká bá wò dáadáa nulẹ̀ èmi àti rẹ̀ lè dàgbà jù. Èmi àwọn pé sọ́ọ́ gbogbo ohun Màdàmú ń ṣe ẹ̀ ó dẹ̀ pọ̀ dàn wọn pọ̀ sí. Ọmọdé dẹ̀ mi rò kó ń ṣe wọ́n. Ọmọdé rẹ̀ ń ṣe màdàmú, experience wọn yìí gbé ní o. Wọn èmi fẹ́ dá lábàdé pé bóyá kémi pé màdàmú gẹ́gẹ́ bí ọ̀gá tèmi wọ́n sì máa gbọ́ràn sí mi lẹ́nu dẹ́. Ṣé kí n pè wọ́n pé bó ṣe ń lọ yìí o, èyẹ kó máa rí bá títí o, kémi pé wọn kí n fọ gbogbo experience rí yá wa ti rí. Tó bá wò dáadáa wá dípọ̀ ọmọdé rẹ̀ ń ṣe madam, experience wọn kò ìgbélé ọkọ ni. Mo lè yẹ kó má ṣe báwo. Ká bá wọn sọ lọ́rọ̀ tútù gẹ́gẹ́ bí wọn wà ti rí, ká ti foríṣiríṣi obìnrin, ká ti mọ bó ṣe ń lọ, ká bá wọn sọ pé báyé ṣe rírí, báyé ṣe rírí, èlò báyìí bó ṣe lọ rè, ká bá wọn sọ bóyá gbogbo rẹ̀ adẹ́ta á ti pàṣẹ tiwa á dẹ̀ tòrò.
Ah, Àyíkọ́ndú, látijọ́ yìí mo ti mọ ẹ̀ láyé, ìnírí àkọ́kọ́ yóò máa kọ́kọ́ sọ̀rọ̀ ọlọ́pọlọ.
Gbà. Ọlọ́run ló ń tó.
Ìbùkún tí ẹni bó nílẹ̀ àjà.
Ọmọ náà la máa pè wọ́n.
Ọmọ náà la máa pè. Àmọ́ ṣé kí n já ẹ tán?
Wọ́n ní kò lè ṣe nìyẹn. Ẹ já mi.
Ó sọ́dún mélòó yóò wà nílé kó tó ríṣẹ́?
Ń ṣe pé mo pẹ́ náà rẹpẹtẹ o, ìmú kọ́kọ́ kúrò lọ́dọ̀ Chief Arígbàjó, n kò rò pé mo lójú oṣù 3 lọ kọ́lọ́n tó ṣe eléyìí.
Ṣé wọn á já ẹ tán? Òun padà lọlé.
Lórí pé mo parí ìjà pé kéṣù lọ ńlẹ̀ iṣẹ́ mi tán.
Àwo lọ, ó máa já fọ́, ajá kọ́lọ́kọ́lọ́.
Lórí pé mo sòtọ́ ọ̀rọ̀ pé àpé kéṣù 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 tán iṣẹ́ tán ni àbí.
Ah, àbí o ọ̀rẹ́. Ah, ìjọba tuntun tí a tún ràn nínú ilé tiwa nìyẹn báyìí o. Ó tọ́ ni, gateman ti di méjì. Bẹ́ẹ̀ ni. Ṣó tẹ̀ wá rí ọmọ ọ̀dọ̀ obìnrin tó gbà yẹn? Tí yẹn bá ṣe mistake kí mi lásán, ó máa nà bí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣo mọ̀ pé agbára tí òfin fún òrùka ó pọ̀ gan. Òrùka ìgbéyàwó, agbára yẹn pọ̀ gan. That's why tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣe máa misbehave tán bá ti gba òrùka tán. Ah, ìgbà tí ilé ẹjọ́ dẹ̀ ti pín wa lọ́tọ̀ọ̀tọ̀. Tó ń ṣe bó ṣe wù náà ni ó ti mọ̀ pé mi kú láṣẹ lórí òun. Ah, mo mọ̀, Ọlọ́run á gbàkóso. Mo mọ̀ wípé ẹnu ẹ̀ tó fi sọ wípé kí wọ́n tú wa ká yẹn, ẹnu yẹn náà ló máa fi padà sọ nílé ẹjọ́ pé kí wọ́n so wá pọ̀ padà lágbára Ọlọ́run. Ó ṣé jàre. Yeah. No problem. Sọ fún kó wá rí mi. Ṣebí gbogbo pépà ṣe pé kò sí wàhálà, kò sí wàhálà, máa rọ. Kó wá rí mi. All right, take care. Ó ṣé. Yá mi kẹ́gbọ́n.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ mi o.
Desire.
Kò sẹ́lòmíràn bí ayọ̀ ọkàn mi.
Desire.
Kò lè sálábàárò bí rẹ, ìfẹ́ ọkàn mi.
Ìyábọ̀, Ìyábọ̀, mo lọ́mọ ìbọn sí.
Kíkú má pa mí, kó má pa ìfẹ́ mi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí gbogbo inú ilé dọ̀tí báyìí? Ẹ́ ṣé kò yẹ kó ti clean gbogbo inú ilé yìí?
Ìfẹ́ mi ò máa gbọ́dọ̀
Kó tiẹ̀ tó di wípé èmi kan máa bọ́ tanu yàrá. Mo á wẹ̀ tán pé kí wọ́n á jẹun. Ṣé inú ìdọ̀tí ni mo ti fẹ́ jẹun? Dá mi lóhùn, kí ló tẹ̀ clean gbogbo inú ilé?
Ìfẹ́ mi ò máa gbọ́dọ̀ lọ
Ìmọ̀bìnú màdàmú mẹ́sùn.
Kí n máa bínú.
bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan tó fi tó tí gbogbo ilé fi dọ̀tí tó yìí?
Ó ìfẹ́ mi,
Ẹ̀ẹ́n ní Wednesday ni.
Ẹ̀hẹ́, tẹ́ni bá jẹ́ Wednesday ńkọ́?
ìfẹ́ mi, ẹni tí mo fẹ́ràn jù nílé ayé mi.
Ooo, ṣé wọn kí inú lẹ̀ níbi tó ti wá? Ṣé wọn kí inú lẹ̀ níjọ́ Wednesday níbi tó ti wá? Dá mi lóhùn.
Tó ìmọ̀bìnú ìyẹn dádìrì á ní ilẹ̀ kan. Ìmọ̀bìnú ìyẹn neighbor rí òun nílẹ̀ kan.
Àwọn onílẹ̀ kàn. Àbí? Ṣe rí o. Tó bá yá wọn á tún ní mo dé o. Tó bá tún yá wọn ní mo tún bẹ̀rẹ̀ o. Ẹ má gbà mí kẹ́ ẹ. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ìbá àbí? Àwọn olóòórùn àwọn onídọ̀tí òṣìwò ni mò ń bá gbélé iná tí wọ́n mọ the right thing láti ṣe. Ṣé inú ìdọ̀tí láti fẹ́ máa jẹun ni? Àbí ṣé àwọn òun lẹ̀ ní tọ́ọ̀nù títí wa? Ṣáàánú lẹ̀ àbí àkínnílé nígbà tó kàn wá? Àbí kí ni mo fẹ́ ṣe sí gbogbo ilé ìbáyìí? Ẹ̀ẹ́dẹ̀ gbà mí kẹ́ ẹ. Àbí kí ni wàhálà tí mo kóra mi sí iná? Ẹ kí ni wàhálà tí mo kóra mi sí iná náà?
Kò jẹ́ ṣe jẹ́jẹ́, kò tẹ́rọ ara rẹ pa.
Ó yá yá yá, ká lọ sóúnjẹ fún mi jọ̀rí pa mí.
Gbogbo àfinimọ̀nà kọ́ ló mojú ọ̀nà. Àgógó tí káwákàtí ọjọ́, káwákàtí mi ò sí rere. Àgógó tí káwákàtí ọjọ́, káwákàtí mi ò sí Rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí ó dá ọ̀nà mi rú. Kágogo mi ò ṣiṣẹ́ fún rere. Signboard lójúwe ọ̀nà. Ayùn rẹ̀yùn mi, ayọ̀ ọkàn mi. Ayọ̀ rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o.
Oh, why am I feeling this way tonight?
Mo rántí bá a ṣe ń bára wa ṣe.
Huh? Oh,
Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o.
what kind of weather is this? Bí kí ló bá ní? Àbí kí ló tí mò ń mí sí báyìí náà?
Ara kì í ṣòkúta o, ayọ̀ mi.
At least, ojú tó ti mọ ní rí òun lóhùn mọ́ ẹ̀ mọ́ náà. Ah, but it's so hard.
Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o.
It's so hard. Oh.
Tá bá ń bára wa jà bí ká kúkọ́.
But I want him to touch me tonight.
Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o.
I need to feel him. Ah.
Ó ń ṣe mí bíi kí ìfarayọlá rẹ̀ ọkọ mi.
Oh.
Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ayùn rẹ̀yùn mi, ayọ̀ ọkàn mi.
Weather ò lè báyìí o.
Ayọ̀ rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o. Mo rántí bá a ṣe ń bára wa ṣe. Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ara kì í ṣòkúta o, ayọ̀ mi. Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o. Tá bá ń bára wa jà bí ká kúkọ́. Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ó ń ṣe mí bíi kí ìfarayọlá rẹ̀ ọkọ mi. Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ìfẹ́ mi o, kò sẹ́lòmíràn bí ayọ̀ ọkàn mi. Kò lè sálábàárò bí rẹ, ìfẹ́ ọkàn mi. Kíkú má pa mí, kó má pa ìfẹ́ mi o. Ìfẹ́ mi ò máa gbọ́dọ̀ kú o. Ìfẹ́ mi ò máa gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ó ìfẹ́ mi, ìfẹ́ mi, ẹni tí mo fẹ́ràn jù nílé ayé mi. Ayùn rẹ̀yùn mi, ayọ̀ ọkàn mi. Ayọ̀ rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o. Mo rántí bá a ṣe ń bára wa ṣe.
Ọkùnrin máa lọkùnrin máa jẹ́.
Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o.
Èmi. Wàá lọ gbéra mi bá Fọlárin. Ah! Orí màmá wú ni.
Ara kì í ṣòkúta o, ayọ̀ mi.
Oh.
Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o.
Wọ́n fi yé mi.
Tá bá ń bára wa jà bí ká kúkọ́. Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o.
Àwọn ọmọ sọ pé mo kọ́kọ́ wá bá wọn.
Ó ń ṣe mí bíi kí ìfarayọlá rẹ̀ ọkọ mi.
Ah! I let myself so low. I can't.
Ayùn rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o.
Ah, darling, ṣé wàá rí nígbà tí ojú yẹn bẹ̀rẹ̀, èmi gan mò ń feel ẹ̀ lára. Mo dẹ̀ ti mọ pọ́kọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo mọ bó ṣe máa feel. At some point gan mo ti ń pé, ah, àbí kí n lọ bá bọ̀bọ̀ yẹn ni. Ṣé mo ti ń lọ ọmọkàn tó padà ní pé no, a máa rí rẹ̀ náà kó wà lórí ọwọ́ ẹ̀. Èmi tí mo mọ bó ṣe máa ń feel, tójò bá bẹ̀rẹ̀ ńgbà yẹn báyìí, ó máa ń lé mi kiri káàkiri inú yàrá ni, kò ń jẹ́ kí n rest rárá, kitchen mọ́ yàrá, everywhere ni. So ìjọ ìmọ̀ pé, ah, bọ̀bọ̀ yìí á ti wà nínú báyìí, iná á ti máa jó lára báyìí. Wọ́n kàn fílẹ̀ lórí ọwọ́ ẹ̀ ní jàre.
Ẹ wá abẹ̀rẹ̀ o, abẹ̀rẹ̀ o, dúró ná. Oṣù mélòó sì níjà yín tó ti ń feel bákan, tó dẹ̀ ti ń ní feelings pé òun náà máa feel the same way? Ẹ dé o, ṣe bá dájọ́ ti ní kẹ́yìn méjèèjì nǹkan kan gbọ́dọ̀ pa yín pọ̀.
Ó àánú ẹ̀ ń ṣe mí náà ni, àánú ẹ̀ ń ṣe mí ni.
Wọ́n ti tú yín ká tó kí nìkan náà.
Bíi pé tó níjàmbá náà ti rẹ̀ jà òun, èwo ni tiyín gan?
Èmi ò tẹ̀ ló rẹ̀ mí. Mo ò sọ pé ó rẹ̀ mí rárá rárá. Bí mo ṣe wà yìí, ah, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni.
Dùnú, ṣé ẹ understand pé period tàwa yìí, very crucial time ni? A ní láti máa jẹ́ káwọn ọkùnrin mọ̀ pé it is no longer the men's world. Àwa obìnrin náà ní àṣẹ, a ní rights. Wọn kò lè máa push wa around bí ẹni pé àmọ́ nǹkan tá à ń ṣe. And yàtọ̀ sí yẹn, you don't start what you know you can't finish.
Ah,
Kí lẹ̀ ń bá mi sọ?
èmi kàn fún yín gist nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Wò ó, jẹ́ kí n sọ kí nìkan fún ẹ. She punish ẹ sí. Yes, jẹ́ kó túbọ̀ fojú fi iná sí.
Ọ̀rọ̀ yín àbí mi.
Atẹ́gùn lè wà fẹ́ sí díẹ̀ tó bá rí pé ó ti ń behave o, ká bóyá ká wá wò bóyá lọ́jọ́ iwájú o, kẹ́ wá rí bí resolve ẹ̀ sí whatever. Tẹ́ bá dé junction yẹn, máa mọ bẹ́ẹ̀ ṣe máa cross ẹ̀. But for now, ó deserve punishment.
Nǹkan tèmi náà ò ṣe lọ bá nìyẹn. But right now, I am enjoying my freedom.
Oh.
Ó rí mi ni, mo lọ síbi ọ̀dọ̀ àwọn oníkọ̀mọ̀. Mi ì rẹ́ nìkankan dágbére fúngbà tí mo lọ. Mo tún bọ̀ láti party náà, mo tún yà sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Tó bá tún wù mí, mo tún lè decide wípé mo tẹ̀ wá lọ́lé, mo fẹ́ sùn hotel.
Yes.
Ta ló fẹ́ mú mi sí?
Your happiness is all that matters.
You know?
Ẹ máa tanra yín.
Kí ni?
Ìyẹn wọ nígbà tó mọ̀ pé o ṣì need freedom, kí ló yẹ tó marry in the first place?
Ẹ mi ìfẹ́ gbọ́ yẹn. Nígbà tóun náà fẹ́ mi tán, kí ló tó ń ṣàgbèrè? Nígbà tó mọ̀ wípé wọn ò tí ready àti marry, kí ló fẹ́ mi fún? Wò mí nà án. Ṣé mo ò dá tó lọ́mọ obìnrin ni? Ẹ èèyàn kan á fẹ́ rú mi, á tún wá sọ pé òun fẹ́ fi mí lẹ̀ sílé, kó o máa gbé olórí burúkú kan káàkiri. Kò possible, á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ah, hey.
Ẹ wò ó, ṣẹ́rí, only women can liberate themselves. Àti wípé àwọn ọkùnrin yìí, tó bá jẹ́ pé àwọn náà ló wà ní position wa, wọ́n máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Àbáwọn ọkùnrin yìí kọ́ ni.
Mi ò tí understand. I can't just comprehend it. Kí ló dé táwọn ọkùnrin máa ń fi wípé àwọn lè fẹ́ more than obìnrin kan, káwọn dẹ̀ get away with it? Mi wà tóbìnrin bá try láti fẹ́ ọkùnrin méjì, àbí kó tẹ̀ sọ pé òun fẹ́ date another person apart from ẹni tó ń fẹ́, wọ́n á máa rí bí pa aṣẹ́wó nàbí kíní kan. Wo ṣó tiẹ̀ rí lọ́wọ́ tèmi wá yìí, wo, mo ń enjoy gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bí mo ṣe wà yìí, mo lè decide pé mo fẹ́ fẹ́ ní other person.
Ah, irọ́ irọ́, gbogbo nǹkan tó gbogbo nǹkan ni mo gbà. Ọlọ́rọ̀ ọlọ́kọ méjì yẹn, kò sọ̀rọ̀ nínú yẹn.
Ẹ̀yin méjèèjì, ẹ ṣáà ṣe dáadáa, ẹ ṣe bó bá ṣe dáa ṣe gbọ́.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀. Tí mo ṣe wà yìí, mo ṣe enjoy freedom mi.
Sọ nípa rẹ̀, sọ nípa
Mi ò blame ẹ ṣe tẹ̀lé all this one. I'm with you, my friend.
Ah sir,
àfinimọ̀nà ó má ti ní ṣìnà.
kò sí problem. Tó bá di ọjọ́ Monday, ẹ jẹ́ kí wọ́n wá bá mi lọ́fíìsì sir.
Ó jẹ́ ṣe jẹ́jẹ́, kó tẹ́rọ ara rẹ̀ pa.
Bí mo ṣe wà yẹn, mò ń travel sin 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 sir. Bẹ́ẹ̀ ni sir.
Gbogbo àfinimọ̀nà.
Kò sí problem sir. Ó dà sir. Báwo ni?
Well, okay.
Ah, ṣé wọ́n ló tún sọ fún boyfriend ẹ pé kó tún pè mí lórí ọ̀rọ̀ yìí?
Ìgbà tí mo ti expect kí pépà yẹn ti jáde, kí n dẹ̀ ti gbọ́jà mi, kí n tiẹ̀ ti gbàgbé ẹ̀. Tí mi ò rí mọ́ òpó bóyá tó bá bá yín sọ̀rọ̀, ó tún máa jẹ́ kó fast, máa lè tè rí.
Kò ń ṣe ẹjọ́ títí mi náà, kò yẹn ń sìn. Ṣo mọ̀ pé ọ̀rọ̀ ìjọba nìkan tá à ń sọ yìí. Ṣé wàá rí ní ọ́fíìsì wa, tó bá di ọjọ́ Monday, wọ́n máa ṣe àwọn clearance kan. Mo nígbàgbọ́ pé ní ọjọ́ Monday, pépà yẹn náà máa bá àwọn pépà yẹn jáde, wàá lè gba ọjà ẹ lágbára Ọlọ́run.
Àmì inú mi bá dùn ó, ẹ jọ̀ọ́.
Ẹ kò sí problem, má worry, kò sí wàhálà.
Àwọn madam náà ńkọ́?
A dúpẹ́ fọlọ́run, ó wà jàre.
Ṣé àwọn náà kọ́ ni?
Ẹ kí ló ṣe yẹn? Àbọ̀lórí burúkú ni ẹ. Mo mọ̀ yá ẹ̀rí ni. Kí ló kí mi fún náà? Ah, nílé ayé ẹ tó bá ń pe ò fẹ́ kí tó bá fẹ́ ṣọkú máa tó ní ẹ lójú. Ah, èmi ò máa gbádùn tó yẹ. Tó bá ṣèwé wọ́ gbogbo ọkọ mi wò tó ń jọ ẹ lójú yìí, màá kọ́kọ́ sọ pàtàkì sọ́lá kìsàmọ́ ẹ lórí. Ayé máa gbọ́ tápẹ́ fún máa kọ́lé gùnù. Ah, ó ti yà wèrè ṣá. Wọ́ bí o. Tó bá wá síbi next time ẹni tó wá bá ní kó fèsì o. Tó bá ever nílẹ̀ ayé ẹ̀ wo ṣọlá aṣọ wèrè tó wọ̀ sára ẹ̀ tó fi ń ṣoge yìí. Máa sọ́dà kìsàmọ́ ẹ lára ni. Ẹ̀jẹ̀ bú ẹ látọ̀kẹ́dẹ́ lẹ̀. Ó ti yà wèrè rí ṣá. Àwọn olórí burúkú ọmọ játijàti. Wọ́n kó ẹ̀ nàbọ̀ gbẹ̀kọ́ àbí wọ́n pẹ́ rárá àwọn ọ̀gbẹ́ kan náà lé ẹni. Ẹ́ ló bá wọn láwọn olórí ọkọ. Ẹ́ àwọn young boys tó wà ní tábẹ̀ ẹ̀ nílọ fẹ́ wọn. Àwọn pọlọpọ tó pọ̀ ibi tọ́bẹ̀ ti sè, tọ́bẹ̀ ti jiná, ibẹ̀ lè máa fẹ́ dúró sí. Wá fèsì ẹ̀ tó wá wá o. Tó bá tún rí mi báyìí, tí wọ́n bọ̀ báyìí kò gbà báyìí ni. Ah, tó bá fẹ́ kọ́ gbé ẹ̀gbìn lóòjẹ́. Mi ò yẹ wọ́n yá wèrè gan o. Tó ti gbọ́ mi. Ẹ̀hẹ́n. Àwọn olóṣì olórí. Kí mi náà.
Má bínú Josh, kò sí problem, ó ní nǹkan kan tó ń bí nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe torí títí ẹ o. Jọ má bínú ṣe túbọ̀. No problem. Tó bá di Monday lágbára Ọlọ́run, màá pè Dèjì náà, màá sọ fún fúnra mi. Ẹ dúró náà. So wípé Desire lè rí obìnrin pẹ̀lú mi kó máa bínú. Ah, that's good. So èmi náà ti ní opportunity nìyẹn láti máa threaten ẹ o. Ah, good, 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 good. Káyà bẹ̀rẹ̀. Èmi náà máa threaten ẹ bóyá ìyẹn àtẹ̀jẹ̀ kórìí ẹ̀ pé. Yes.
Òbí, ṣé kí n má parọ́ ẹ?
Eléyìí náà ní jù.
Kí n má parọ́ ẹ? Èmi mọ̀ pé ìyàwó ọ̀gá ara ẹ̀ gbóná báyìí o.
Ara gbóná kan pè léyìí. Owú burúkú náà ń pè. Akọ owú náà ń pè eléyìí.
Hot temper.
Akọ owú ni.
Hot temper.
O fẹ́ yàn. Kò lè wọ yàrá rẹ. Ẹ̀ ń kíra ìwọ kó má ṣe ń hùn. Tí kò lè gbòbí nínú alẹ́ sẹ́yìn ìyẹn wà nẹ́sẹ̀. Ẹ̀nà ti pín ẹ̀nà ti pín níyà.
Ṣé ó yẹ kọ́gà mi gbé obìnrin wá bí?
Ó lè tọ́. Bí neighbor rẹ wọn, neighbor sí neighbor, iṣẹ́ nìkan máa gbé nìkan máa wọ́n yá.
Gbẹ́nu òfò sọ́hun.
Ó lè gbóbìnrin wá o.
Ihun èmi rí i, ó jọ pé màdàmú sì fẹ́ràn ọ̀gá.
Ilé kì í ṣe pé ó jọ. Ó sì fẹ́ràn rẹ̀, màdàmú sì fẹ́ràn ọ̀gá dáadáa, kódà dáadáa. Ṣùgbọ́n bóyá fẹ́ràn ọ̀gá tó yẹn, kọ́gà bá pé ó yá òjẹ́ kápá rẹ̀ àtúnyàrí.
Irọ́ ló ń pa.
Kó wá pé jẹ́ kápá rí jẹ́ kí n wọ yàrá rẹ̀ àtúnyàrí bẹ́ẹ̀ kẹrì ó sì fẹ́ràn rẹ̀.
Ṣé kí n jẹ́ kí gbẹ́nu sọ́hun? Kí gbàrà lẹ́ wúròwúrò ẹ pọ̀ kí n já ẹ̀ tán gangan, kí n já ẹ̀ tán, wọ́n á máa gbárò mẹ́ ara wọn.
Mo mọ wọn dáadáa ni. Mo ti gbọ́. Ìyẹn ọ̀gá ìkanra kú yìí, ọ̀gá ìkanra kú yìí. Èyí pé kò ní wọn, èyí kò ní wọn, èyí pé kò ní wọn ga mi. Bàbá lè má bàbá báyìí, ṣò má yarí.
Irọ́ ni.
Bàbá má bàrẹ̀ bàbá ṣò má yarí. Lórí gbogbo wọn rè èsì ń dọ̀gá láàmú ju pé owó burúkú wà lára wọn náà ni.
Ẹ Ayíkọ́ndó, kí n tó gbàgbé, ó ní o máa bá ọ̀gá sọ̀rọ̀ pé kán lè change. How outcome?
Yóò ti fún mi ní àmọ̀ràn kò yẹ kí n dá lábàá mọ́ pé iṣẹ́ máa la apala gbélé wa mọ́lẹ̀ pé ó pé mi kẹ́ mọ̀rọ̀ mi kúkú máa gbénú mi ju pé kí n padà sí ilé tó máa là ṣe bí àwọn bíríkì ṣe máa jẹun.
Ayíkọ́ndó sọ pé olórí ọmọ àlè ní.
Ó lè rí mi tí.
Kò dúró gbẹ̀kọ́ ti yájá o. Kò dúró gbẹ̀kọ́ ti yájá o ní bámbáṣì kò bára síwájú o. Ọmọ onígbèdè tó bá jẹ́ lè ń. Ẹni wọlé wọn wọlé o. Màmá tóbi lójó dájúdájú kì í gbà o. Ṣé mọ̀ pé oúnjẹ rárá ni ó? Ṣé mọ̀ pé oúnjẹ rárá ni ìgbẹ̀yìn odò ológun àdá ẹjí o? Ọmọ onígbèdè ó bá jẹ́ lè ń. Ẹni wọlé wọn wọlé o. Kì í gbà o. Àyìnlá gbé jàpá gbòòrè. Ọkọ mú sílíyàtù. Ọkọ tá.
Tutti upon the beat.
Dot K in the building. It's your boyfriend again.
Èmi kò bẹ́ẹ̀ mi léyìí jó o. Àyìnlá tún ti ń wọ̀ padà o.
Èyí yẹ rárá remix lélẹ̀.
Mo ní plan fóun gan níyàwó mi.
Má ṣe bí ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi. Tó jẹ́ 1960 tó mú mi lọ sí New York City nígbà tí mo lọ sí concert ní.
O ti mú o ti rimisi re gbogbo ẹ̀ ń dàpọ̀ mọ́ra wọn yìí. Wẹ́ẹ́ kí ni kí ṣe.
Iná mi jó.
Fire fire fire! Yàrá ta ni jó? Yàrá ta ni jó nù rẹ?
Kò sẹ́yìn, kò sẹ́yìn.
Kí ni yàrá ta ni?
Kíyè bá gbọ́n ṣèwọ náà tún gbọ́n ni. Kí ọkàn kí ọ̀dàgbà ìyà lásán. Ṣé mo kí mo wá iná mi jó? Ṣé ó ti láàpùn pé iná mi jó nínú ilé ni? Ọ̀gá mi àti níbọ̀ rẹ̀ ni jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kọ́gá mi bá ti yí rédíò sókè bẹ́ẹ̀, ìgbẹ́ lọ́gá mi yí TV.
Àbájọ mo ń wò ní.
Rímíìsì lè mi pè é.
Ẹ má pé rimisi mọ gbogbo ẹ̀ ṣe wá dàpọ̀ ojú rimisi lọ.
Rímíìsì lè mi pè é.
Ẹ ṣe rí mi sí o. Ìgbà àwọn kan mi mú mi bọ̀ nínú ilé, mẹ́mọ̀ National Theatre náà mi mú mi bọ̀.
Sórí yèmí kọ́kọ́ débi àgbàrá tí mo ti wọlé mọ̀ pé ilé eré mo dé yìí. Ìjọ gàdé máa introduce èmi àti ẹnì kejì máa pé ẹni yìí o, iye òṣìṣẹ́ labour o, òṣìṣẹ́ tí wọ́n mọ̀ pé ibi mo dé yìí o, ilé eré gangan ni. Ẹ máa wèrè asúnmọ́ kọ́ gàtí lè pé ọkọ rẹ̀ ń labour èmi. Mo ní ó dà pé ilé eré rè àwèrè asúwà. Abẹ́rẹ́ ṣe bẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ kúrẹ́.
Sóní tíátà ni ọ̀gá mi ni.
Tíátà ní kọ̀kọ́, à ń ṣe tíátà, à ń kọrin, à ń jó, à ń kọ̀ǹpòsì, à ń lùlù, gbogbo eré wọn ń ṣe.
Kọ́ máa fún mi lówó, kọ́ máa fún mi lówó oúnjẹ. Mo máa ń entertain ara mi, mo máa ń gbádùn jù. Káyìn tó dé, wọ́n fún mi ní remix kan, mi ò rí irú ẹ̀ rí. Ọmọ kéèyàn wá bílẹ̀ wọ́n ṣe tíjẹ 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 wọ́n di ẹ̀ máa jíjó mi o.
Oníjó.
Àwọn àtàwọn ọ̀sán wọn lè wà ẹ̀ máa jíjó, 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 ẹ̀ máa jíjó mi o, ẹ̀ máa jíjó mi o.
Nígbà níjó, nígbà níjó, nígbà tí wọ́n ń ṣe ẹlẹ́yọ̀ rẹ̀ ń ṣe, wọ́n ti pọ̀ sí yín.
Ó lọ sí ní ọ̀rẹ́. Inú ilé mi dùn pẹ́ o. Wàlẹ́, o bìlífù pé mo ti gbàgbé pé ọ̀gá mi gbọ́dọ̀ mọ̀ pé mo mi báyọ̀ ọmọ sẹ́ níbọ̀ rẹ̀ ṣe.
Tó ní òye yẹ ká má bẹ́lẹ̀ ṣe o, torí èmi àti rẹ̀ nìdọ́gba òye yẹ ká má bẹ́lẹ̀ ṣe. O ṣe o kì í ṣe lébọ̀, má jàmí níyàn o, mo sínú rẹ̀ nínú ilé yìí o.
Ẹ neighbors, neighbors, padà sí ẹnu iṣẹ́.
Bí bá kàn fi ń ṣe, obìnrin ọkùnrin rẹ̀ gbà wọ́, obìnrin rẹ̀ gbẹ̀mí, ladies first kẹ̀dẹ̀, gbogbo èèyàn bí ladies first èmi lọ́gà rẹ o, kó tètè ẹ ladies first.
Gbogbo nǹkan ìjálẹ̀ tún ṣe.
Ẹ máa jíjó mi o.
Kò jíjó rẹ.
Gbogbo nǹkan rárá ìjálẹ̀
Ọ̀gá neighbor, ọ̀gá neighbor.
Gbogbo nǹkan ní sùúrù lè tún ṣe.
Màámi, ṣé lẹ́yìn ni mò ń bá sọ̀rọ̀ bó lẹ́ ń lọ?
Gbogbo nǹkan.
Tó ẹ̀rí èsì kankan fún mi ládùúgbò ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ fún yín. Mo léèyàn kan rí ebú mọ́ mi nínú ilé, ó ń bú mi tó dẹ̀ mọ̀ pé mi ò mọ orin ebú kọ. Mo wá sọ pé fún yẹn ẹ̀sán kankan.
Nígbà tó jẹ́ wípé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ wò gbọ́. Àbí téèyàn bá bọ́mọ sọ̀rọ̀ ọmọ láti gbọ́ nẹ̀. Mo ní má ga àpá báyìí lé ọkọ ẹ̀ lórí. Tẹríba fún ọkọ ẹ̀. Ọ̀rọ̀ tó yẹ kẹjọ pera yín nínú ilé kẹyanjú ó di ohun tí gbogbo àgbáyé tó ń bọ̀ sí, àbí bẹ́ẹ̀ kọ́. Àfi kó tẹríba fún ọkọ ẹ̀, òun ló lè ṣe ẹ́ láǹfààní.
Màámi kò ń ṣọkọ mi. Yes, neighbor mi lásán ló jẹ́, kò ń ṣọkọ mi now. Yes, it's just my bloody neighbor. Court to dissolve marriage wa now. We are legally divorced now. So kí ni problem ẹ? Nǹkan tí mi kàn fẹ́ sọ fún yín ni pé kẹ́ bá mi sọ fún un. Ẹ bá mi pè kẹ́ wọ́n ní kẹ́ sọ fún pé kó fi mí sílẹ̀ lọ́rùn, kó gbégbé ayé títẹ̀, kí mi náà dẹ́ gbégbé ayé mi, kó yẹ kọrun bú mi mọ́, àbí kí ló dé nǹkan mi wà bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ fi débò ẹ̀ lẹ̀ lọ́rùn kó jẹ́ kó ṣe ohun tó bá wù. Ara tó bá wù ló lè dá inú ilé ẹ̀ ló ti ń dára àti ẹ̀ yẹn. Tó bá rí wípé ó bá gbàyìn lọ́mọ wúrà sí i, ìwọ náà mú Sunny Adé kó gbé sí i.
Èmi mo ti kò sí nǹkan tí mo lè sọ, òun lè máa size, mo ti gbọ́.
Ẹ kí ló ṣe yẹn? Désiré, kí ló ṣe sí mi yẹn? Ìwọ pa òṣè sí èmi.
Màámi, ẹ má bínú. Kí ni nǹkan tí mo ṣe dáadáa rí lójú yín? Kò sọ̀rọ̀ tí mo lè wá sọ fún yín, Fọlárin ìṣàlẹ̀ máa sáì máa sáì. Tẹ́lẹ̀ máa mọ̀ dájú pé òun gangan ló ṣẹ̀ mí. Kò sí nǹkan náà bá ẹ̀yin ẹlẹ́bàá wà. Ẹ̀yin ẹlẹ́bàá wà.
Èyí tí mò ń bẹ́ẹ̀ sọ yìí, mò ń sọ̀rọ̀ ìyá sí ọmọ ni. Nígbà tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó o gbọ́, Désiré Àjọkẹ́, èmi nìyá, èmi ni mo bí ẹ. Èmi ni mo mọ wàhálà tí mo ṣe kó tó di wípé o jókòó sílé ọkọ yìí. Ẹ dẹ̀ gbéyàwó náà tán, kò tójọ́ mélòó kan ó fi ọwọ́ rẹ̀ ó fi túká. Àìmọye obìnrin ló kún tàbá yìí o, tí wọ́n ń wọkọ̀ tí wọ́n ò rí. Ọlọ́run dẹ̀ ṣe ọkọ fún ẹ. O tó wá délé ọkọ náà tán, O fọwọ́ ara ẹ̀ o fi lé rẹ̀ dà síta ń bẹ̀. Ṣó yẹ kó fọwọ́ ara ẹ̀ tú ìgbéyàwó ká? Obìnrin kùtà tí wọ́n wọkọ̀ tí wọ́n rí. Ìwọ rí ibi ìjókòó kan, o ò rìn dín mọ́bẹ̀. Kó jókòó ara ẹ̀ jẹ́, òun fa wàhálà. Mi ò fẹ́ kó fi ibi ìjókòó ẹ̀ sílẹ̀. Òun ló ń ṣe mí. Igi yìí ò da ayọ̀ ná. Ewu ló mọ̀ tó fẹ́ jò. Ọmọkùnrin yìí ọmọ dáadáa ni. Tí ò bá dáa, màá sọ pé kò dáa. Èmi ni mo bí ẹ̀mí ò lè sọ pé inú igbó ní kò torí bọ̀. Ẹ́ mo dẹ̀ bẹ́ẹ̀ títí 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 má bọ́kọ ẹ̀ jà. Ìjà tẹ jà tí òjò ń tẹ máa parí láàrin ara yín, ó di tí gbogbo àgbáyé ń dá sí lọ. Ẹ́ ohun tí mò ń sọ nìyẹn. Mo bẹ́ẹ̀ lórúkọ Ọlọ́run. Ibi ìjókòó ni mò ń wá fún ẹ. Mi ò ń ṣe ìyá tó fẹ́ kọ́ mọ́ máa ṣe jákàjáká, òun ló ń ṣe mí. Ẹ́ Désiré Àjọkẹ́, mo fẹ́ kó ronú sí o.
Ok, àwọn ará ilé yìí ni mo béèrè. Ó tún bá mi sọ pé ta ni mo béèrè nínú àwọn ará ilé yìí. Ah, mo ṣẹ̀ wá wò pé bóyá ẹ̀tẹ̀ ti gba àwọn tenants míì sínú ilé ni. Ok, Fọlárìn ni mo fẹ́ rí. Ah, ó ní tó bá jẹ́ Fọlárìn kémi dúró sẹ́nu gate. Ok, gate man Fọlárìn máa wá sí gate fún mi. Ah, what rubbish. Ah, mo gba kámúnà, mo kàn tún dúró. Kò pẹ́ nìyẹn náà kàn fà láìlọ́hùn dé pé kémi má bínú, kí n jọ tó lọ́hùn sáré lọ ra nǹkan ní o. Duty tòun ni láti ṣí gate fún àwọn èèyàn Fọlárìn. Ah, what rubbish. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Ìgbà wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀?
Ọ̀rẹ́, ìkan tí mò ń face nínú ilé yìí sí nìyẹn. Ah ah, oríṣiríṣi drama ni ó ń ṣẹlẹ̀ nínú ilé wa ń bí. Ó àfẹsọ̀rọ̀.
Nǹkan tó ju ẹ̀ rí. Kí ló fa gbogbo pàlàpàlà tí Desire ń wù yìí? Ìjọ́ wo ló fẹ́ stop gbogbo eléyìí? Kí ló ń gun náà? Kí ló ń gbénú ẹ̀?
Gbogbo ilé tí ó tún ṣẹlẹ̀ yẹn kò tí ì tó nǹkan kan. House help ẹ yẹn, tí ọmọ yẹn bá ṣe mistake kìíní lásán, tí Desire bá gbá mú, yé, wàá rò pé ọmọ yẹn jẹ́ ọmọ gbé ni.
Bọ́ kí ló wá le tó yẹn? Kí ni nǹkan tẹ́jọ́ ń fà tó le tó yẹn?
Nǹkan tí mo rí ń bẹ̀ náà ju pé ó dàbí ẹni pé court wedding tá a ṣe yẹn, òun ló fún un ní power. Tó bá ṣàkíyèsí àwọn òfin tí ó so mọ́ kíní yẹn, bí ìgbà táwa sọ pé obìnrin gangan ló ń favour jù ni, ó máa ń fún àwọn obìnrin power gan lórí ọkùnrin. Yes.
Court wedding. Court wedding of all issue. Ìyẹn ló kéré jù nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà. Ha! Ṣé bí court ti dissolve marriage yín? So kí ni nǹkan tó wá tó máa gbénú ẹ̀ tó máa fi máa sọ pé ó máa fi máa gbọ̀n gàràgàrà? Bóyá wọ́n ò mọ̀. So àwọn òde ní lajúlẹ̀ kò win, ó gbọ́dọ̀ lọ gbálé síta. Ah, ọ̀rọ̀ ẹ̀ gan ò tiẹ̀ fi bẹ́ẹ̀ yé mi gan mọ́ mi understand. Because bó ṣe jẹ́ pé ọmọ yìí gangan ló choose nínú àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ tó marry pẹ̀lú ẹ̀, kò yé wa bí ẹni pé ọmọ yìí lo nǹkan fún ẹ ni. Ha! Àwọn Dúpẹ́ wà ń bẹ̀. Ọmọ Dúpẹ́ tó jẹ́ pé ọmọ yẹn love ẹ bíi pé kò ní gbà kí nǹkan kan ṣọkọ ẹ̀. Kò lè rí ẹ kó kàn fojú ro báyìí, ó máa máa bínú ni pé kí ló ṣọkọ mi. Àmọ́ gbogbo nǹkan tó ń ṣe kẹ́ tó marry. O tún marry tán náà, tó tún ṣe wedding tó ló ṣe tán náà, tó kò jọ pé èèyàn gbégun eléegun kò jọ kan, kọ́ ló ń ṣàánú èèyàn ni. Tí n bá rọ́mọ yẹn ń ta báyìí, tí n bá pàdé ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ báyìí, máa ń rí ìfẹ́ nínú ẹyin ojú ẹ̀ báyìí ni pé àwọn ọmọ yẹn ṣe gbé Fọlárìn sójú. Fọlárìn tó dẹ̀ gbé sójú ló lọ gbégun eléegun yìí, kọ́ ló ń ṣàánú èèyàn. Ẹ wo nǹkan tèmi máa sọ leléyìí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tí ò fọ́rẹ́ ẹ̀ fún nira tó lè máa go through gbogbo tó ń go through, kéèyàn dẹ̀ máa wẹ̀ lọ mú Dúpẹ́ kó fẹ́ Dúpẹ́ gangan bí ìyàwó. Ó get lọ mú Dúpẹ́ kó fẹ́ wọlé. So ìyẹn pè wà lè gbàgbé nípa gbogbo ẹ̀.
Jẹ́ kí n gbọ́ràn, àwọn tí ń sọ̀rọ̀ dáadáa bọ̀ tẹ́lẹ̀, kí ló tún wá gbé wọlé yìí láì ṣe pé ah ah, kí n fẹ́ Dúpẹ́ wọlé inú ilé bò, ṣé inú ilé bí ni màá fẹ́ Dúpẹ́ wọ̀? Inú ilé tí màá ti Desire wà. Báwo ọ̀fẹ́ náà wo, ṣó make sense ni? Ah.
Fọlárin, má sọ fún mi pé o ṣì ń ní feelings fún ọmọ Desire yìí. No, mo understand. Ṣé o ṣì níbì kan tó gbé sí nínú heart ẹ pé okay o, mò ń nurse ọmọ ìbí ìyàwó mi? Ah, no, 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 no. Ọmọ yìí ò love ẹ mọ́. Àtìgbà tí court ti tú yín ká lọ́mọ yìí ti ń rí ẹ bí okay, ẹni yóò ń ṣọkọ mi, mímí náà ń ṣọkọ ẹ mọ́, kò ní feelings kankan fún ẹ mọ́. Favour ló ń wò pé òun ń ṣe fún ẹ, ó dẹ̀ fẹ́ kí ìwọ gangan fún rẹ náà return favours tó ń ṣe fún ẹ. Yes. So tó bá kọ̀ tó tètè gbé ọ̀bọ wọ̀gbẹ́, ọ̀bọ máa gbé ẹ wọ̀gbẹ́ ni mẹ́, á gbé ẹ wọgbó jùnùjùnù. Ó mọ̀ pé tó bá tètè ṣe, òun fún rẹ máa lọ gbọ́kọ̀ wọnú ilé wa báyìí ni.
Desire lè ìyẹn ti tóbi jù mọ́ sọ nǹkan mi. Desire á mọ́kọ wá sínú ilé tá a jọ ń gbé.
Oh, that's true, that's true. Gbọ́n èlò yẹn ò dáa. Ó lè má gbọ́kọ̀ wọlé, but á gbóyún wọlé wá báyìí. At least tó bá ṣáà ti gbóyún wọlé, á wò pé ah, okay o, ìwọ náà ṣá lọ wá kan ṣe kan. Ó dẹ̀ chance ẹ nìyẹn because wọn court ti pín yín yà. Ṣé o ṣá lè expect kọ́mọ kó máa dágbé, kọ́mọ lọ́mọ má fẹ́ kó má fọkọ mi. Ọ̀. Ẹ wo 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 nǹkan tèmi tiẹ̀ bá wá kọ́ nìyẹn, it's just a word of advice.
Tó bá wù ẹ́ gbọ́, because ìwọ̀nba náà lèèyàn lè dá sọ̀rọ̀ tọkọ àti ìyàwó mọ́. O understand? Mo kàn fẹ́ kó mọ̀ pé ex ẹ náà ni gbogbo still lover tó ń sọ yẹn. Bí ẹni pé òun ṣeré ọmọdé ni lójú mi. Ọ̀rọ̀ àbúrò mi ni mo bá wá. Ó ní àwọn custom gba ẹrù òun. So mo dẹ̀ wò pé èèyàn ò lè lẹ́ni ní mọ̀sán kó máa mú kíkan. So àbúrò mi ni mo fẹ́ kó help. Ó yẹ kí n máa mú bọ̀ ní iná ìdòwú bọ̀, mo kàn wò pé o lè má like ẹ̀, o get á lè wà rí ẹ lọ́fíìsì.
Kò sí problem kan kékeré nìyẹn. Tó bá ti di lọ́la, jẹ́ kó máa wọ̀ pẹ̀lú gbogbo àwọn papers ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn ẹrù ẹ̀ ò ní paper, kó má wá o.
Gbogbo nǹkan ìjà lè túnṣe, gbogbo nǹkan rárá ìjà lè bàjẹ́. Gbogbo nǹkan ní sùúrù lè túnṣe, gbogbo nǹkan ní sùúrù lè bàjẹ́. Fọgbọ́n ṣe ọ̀rẹ́ kò kíyè sára, sọ́ni bàrẹ́ kò sọ ohun gbogbo ṣe. Àgbogbo tí káwákàtí ọjọ́ káwákàtí mi ò sí rere.
Are you serious pé ó replace picture ẹ pẹ̀lú tajà?
Tí káwákàtí ọjọ́.
I cannot comprehend this. Kò yé mi rárá. Mo ní ah, Fọlárin lè stoop so low wípé kóun rò wípé òun máa compare mi sí ajá. Ó wá gbé picture mi kó lára ògiri, ó gbé tí ajá sí. Ah, oh my goodness. Ah, Fọlárin àgbà. Nǹkan tí máa fi ojú Fọlárin rìn. Ah, àmọ́ wàá bá sunkún. Nǹkan tí máa fi ojú ẹ̀ rìn. Nǹkan tí máa fi ojú ẹ̀ rìn, ṣé o ti máa ṣe ń kó mi bàbá yìí? Mo máa lọ get frame ológbò. Even mo lè get àwọn tó ní èkó. Máa gbé gbogbo pictures tẹ̀ kó rẹ̀. Máa gbé tí ológbò àti tẹ̀kù sí. Ṣó lórí òun òpè ni?
Ṣé báyìí lo gọ̀ tó? Ó ṣe lọ́wọ́ ta yan. Ṣọ́rọ̀ lè tó ń sọ yẹn.
Ṣé o rí nǹkan tó ṣe fún mi ni? Ó ń fi èmi ó ń compare mi sí ajá.
Wò ó, ṣó ti jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣorí tírú àwọn nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ó ti wà obvious pé kò love ẹ mọ́. At least court kúkú ti tú yín ká because mi ò understand problem ẹ.
Èmi náà ò fẹ́ mọ́ náà.
Ìwọ náà ti free láti dára tó bá ń wùn ẹ́.
Bí bẹ́ẹ̀ wá kọ́, tí máa tẹ̀ ní kólúkákú wà ní ayé rẹ̀. Bíi pé kó wá gbé picture mi kó kọ̀, kó wá replace ẹ̀ pẹ̀lú tajá. Ó mọ gravity nǹkan tí mo sọ ni.
Ó yìí máa kàn fẹ́ kọjá olóńgbò tó o bá tètè wá nǹkan ṣe sí, but all the same.
Àgbà.
Ṣorí tọkùnrin bá ti ń ṣe báyìí, ó ti wà obvious pé kò love ẹ mọ́ àti pé ó ti fẹ́ máa yọwọ́ kọ́wọ́. Ṣorí jókà tí wọn náà máa fi nà pa tó yẹ pé ojú oorun lásán kò ní ní, wọ́n máa gbé oúnjẹ síwájú ẹ̀ báyìí kò ní lè jẹ. Èmi náà máa introduce ẹ sí, trust me.
Kí n relax? Mi ò lè relax now.
Ìfarabalẹ̀, ah, gbogbo nǹkan ló máa ń gbọ̀n lára ẹ̀.
Ara mi ò balẹ̀ now. Jọ.
Ẹ ó dá lọ ra fírèmù olóńgbò fún.
Irọ́ kò ń ṣe bí bẹ́ẹ̀. Ó mọ mí nìkan tó ṣe fún mi ni. Ó dá mi mo ní ra ìsọ yìí tí máa ṣe fún mi.
Hey! Ah! Kò tọ́wọ́ ẹ̀ ló dálẹ̀. O má parẹ́. Àbẹ́rẹ́ ara ilé mi. Ó máa da gbogbo tọwọ́ ẹ̀ lẹ́nìkẹ́. Ìbára ẹni bá mi rẹ́rìí, èmi nìkan mo dá rẹ́rìí o. Ara bí màá lànà lẹ̀ kò lè padé kẹ́. Àjíkẹ́, ó ti mọ̀ ọ́ pa gbogbo nǹkan báyìí tipẹ́tipẹ́. Ó sọ bẹ́ẹ̀ ó dẹ̀ ń gbẹ. Jẹ́ pé. Yéé! Mi ò bá rẹ́ni bá mi rẹ́rìí o. Oríṣiríṣi. Ẹ̀lẹ́ ọ̀rẹ́, hello, wo lágbára Ọlọ́run ikú ò ní pa fún mi. Ní agbára Ọlọ́run mi ò ní wá ẹtì. Ikú ò mà ní pa ẹ́ fún mi. Ò ṣí ọ̀rẹ́ mi. Sórí gbogbo nǹkan tó sọ báyìí bó ṣe rí gẹ́lẹ́ gan nìyẹn. Ó dùn mí kó sí tòsí. Ara ilé ẹ̀ ó bá rí nǹkan tá à ń sọ yìí. Ó la ẹnu lẹ̀ báyìí kò lè pàdé. Ọ̀rẹ́ mi ò ṣe máa pè é padà. Wo tó àìlè mo gbé fún ẹ, ó mọ̀ ń pa ẹ gidi, máa pè é padà, ó gbọ́, ó ṣe.
Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí wo ìwọ wàá fẹ́ lura, wàá wá omi lójú báyìí, o ò ní rí. Ṣé bó rò pé ó ṣe nǹkan fún mi ni, ó máa dùn mí. Ṣé èyí tí màá ṣe fún ẹ, èyí tí màá ṣe fún ẹ, ah, wàá wá omi báyìí, o ò ní rí. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, gẹ́gẹ́ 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 gẹ́gẹ́, wo àgbà.
Ẹ ṣé, doctor.
Mr. Fọlárin, kí ló dé? BP yín ti high jù fún age yín.
Iṣẹ́ ni.
Iṣẹ́ bíi ti báwo? Ṣẹ́yìn mọ̀ pé èmi ṣẹ́gun ju èmi èèyàn lọ ni. Láti take things easy.
Ẹ ṣé.
Mo tó ṣẹlẹ̀ ni pé máa ní láti fún yín ní àwọn prescription àwọn oògùn kan tẹ́ máa ní láti lò. But more importantly, ẹ máa ní láti reduce àwọn stress tẹ́ ń go through lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí. Ṣé ti gbọ́?
Ok. Ẹ ṣé, doctor.
Ẹ ṣé.
Tọ̀míwá, Yorùbá dẹ̀ pòwe, wọ́n ní wípé ẹni tó bá torí obìnrin kan kú, igbá máa gorí sàárè ẹ̀, wọ́n á tún ṣépè fún un. Ìyẹn ni mo wá wò pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bí dókítà ṣe sọ̀rọ̀ yìí, kí n jẹ́ kó rí ara mi pé o, ọmọ ọdún mélòó ni mí? Bóyá ká ṣe báyìí, bóyá kò bá mi wá ọgbọ́n mi sórí géèmù tó ní kí n play yẹn, ó dà pé mi ò gbé mọ́. Jẹ́ ká change ẹ̀, jẹ́ ká change ẹ̀, ah, kò work.
Tó bá torí obìnrin kan kú, ó pè ẹ́. Ẹ wà rẹ́jọ́ rò ó. Wàá rí nǹkan kan sọ. Ó pè ẹ́ ju kó kàn kú dífà lásán, kó kàn kú kí obìnrin kan máa tẹ́tì ẹ̀, kó dẹ̀ gbàbẹ̀ lọ, kó máa gorí ìsáré ẹ̀, kó máa gùnbẹ̀ kọjá lọ. Bọ̀ tó bá jẹ́ pé orí ààrẹ ló wà tó dẹ̀ fà á fà á fà á tí kú bá dé, ó pè mí. Kò yẹ ẹ̀sìn torí mi ìmọ̀ tó mọ gbogbo eléyìí tó ń ṣe yìí, tó ń bara jẹ́ nítorí pé obìnrin kan ṣe kan. Tó bá ṣe kan wàá ṣe kan, tó bá ṣe kan wàá ṣe kan, tó bá ṣe kan wàá ṣe mẹ́ta léra wọn. Wá ti torí obìnrin wá ń ṣe gbogbo eléyìí tó ń ṣe. Sórí tí wọn náà bá gbìyànjú láti máa wò pé ọ̀nà wo ló lè fi threaten ẹ̀ dáadáa tó máa fi mọ̀ pé yes, tó ń fúnra rẹ̀ máa lè fi mọ̀ pé ọkọ ló lówó orí àyà. Ìyẹn gangan ni gbogbo dáadáa tó ń ṣe ẹ̀. By the time tí wọ́n bá ń ṣe gbogbo tó ń ṣe, ló máa lè fi ronú pìwàdà, ló máa lè fi wá báyìí, ló máa sọ pé ọkọ mi bá lè mi jọ ju Ọlọ́run, má bínú, mo ti ṣẹ̀. Ó ṣe òun kárí wọnú. Tó bá wo bí kékeré lélẹ́yìí tó ṣe o, ó yìí máa ṣe tó wọ́ọ̀sì jù báyìí lọ. Ó yìí máa wọnú ilé tó máa bóun àtọkùnrin tọ́jọ́ máa da dúfèé bóra wọn lórí, wọ́n máa wà ń bẹ̀, wàá máa pe kò ní dáhùn, hush hush ló máa gbọ́n bẹ̀ nígbà tó bá ṣílẹ̀kùn wọlé. Ó máa tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni ìwọ ló máa wá prepare fún. Kò yẹ ẹ̀sìn, òun ti ṣe tiẹ̀ padà nìyẹn. Wá wá nǹkan míì tó máa ṣe. Gbogbo eléyìí tó ń ṣe wa tó ṣe kan wá wá míì tó máa ṣe tó máa dùn tí wọn náà máa mọ̀ pé yes, eléyìí tó fẹ́ ṣe yìí gan, ìwọ fúnra rẹ ò lè gbà gẹ́gẹ́ bí obìnrin. Ìyẹn ló máa ṣe fóun kóun lè realize gbogbo nǹkan tó ń ṣe pé kò make sense.
Ó dàbí ẹni pé o understand me. Désiré òun kì í ṣe ẹran rírọ̀ rárá rárá ni. Gbogbo nǹkan tí mò ń sọ yìí à ó torí Ọlọ́run jẹ́ kí n gbàgbé, mi ò lè play game mọ́, ó ti bu mi lọ́wọ́.
Àbí kí n ṣí ọmọbìnrin wọlé fún ẹ ni? Ká ṣí obìnrin lóríṣiríṣi wọlé fún àwọn ọmọ burúkú, àwọn ọmọ tó bad gan, wọ́n máa wọ bomber short, kò yẹ ẹ̀sìn, kámẹ́sọ̀ báyìí ni wọ́n máa gbé sára, wọn ò ní lo bra, wọn ò ní lo nǹkan kan, gbogbo ẹ̀ wọ́n máa jù káàkiri báyìí nínú ilé ni. Ìkan máa wà ní kitchen, ìkan máa wà ní sitting room, ìkan máa wà ní bedroom, ìkan ló máa ṣí gèètì fún. Ó fẹ́ ṣí gèètì wọlé báyìí, ìkan ló máa kọ́kọ́ ṣí gèètì fún, á ti kọ́kọ́ rí nǹkan tó máa bà lẹ́rù. Kò yẹ obìnrin bíi mẹ́jọ wọ́n wà nulẹ̀, wọ́n kàn múra bẹ́ẹ̀ ní kàn wà ní hóhò. Ìwà á máa lọ láàrin wọn bíi kábíyèsí wa kàn máa fi káàkiri. Kò yẹ wọn náà wá wọ boxers, wàá kàn ra fi singlet kékeré, wàá rọra sí. Kò yẹ wàá rọra fi sí. Tó bá wá fẹ́ ṣe gegele lórí gegele gógógógógógó, tó bá ṣe wọlé lọ báyìí ní sìtìrú, wàá kàn mú kanu wọn ni wàá sùn lé lórí, wàá da kétì ń bò ojú ẹ̀ náà ló máa rí. Kò ní pẹ́ tó máa fi wá bẹ́ẹ̀ tó máa ní jọ̀dún Ọlọ́run, kí ni túbọ̀ gbogbo eléyìí tó yé yìí, kí ni túbọ̀ gbogbo eléyìí tó yé.
Tọ̀míwá, Tọ̀míwá, jọ̀ọ́ má bínú. Ṣé Désiré tí mo kàn change picture èmi àti ẹ̀, tí mo gbé picture ajá síbẹ̀, tó wá di ẹni tó jẹ́ pé òun náà wá máa san padà fún mi, ó lọ gbé picture òun àtọkùnrin ìyẹn ni màá wá sọ pé mo káwọn obìnrin wálé? Ó fẹ́ pa mí, ó fẹ́ pa mí, mi ì lè ṣe o.
Ẹ nítorí pé àyè tó fi gbà ni, nítorí pé gbogbo nǹkan tí mò ń sọ yìí ò tí ì ṣe ni. Èmi lóbìnrin kan bá dánrú ẹ̀ wò, èmi Á kó àwọn mọ̀lẹ́bí ẹ̀ láàárọ̀ ọjọ́ kejì máa bá wọn lẹ́nu ọ̀nà ni tí wọ́n fẹ́ kúnlẹ̀ láti bẹ̀bẹ̀. Èmi tí bá ṣe ń ṣe kan ni màá máa ṣe kan, bá ṣe ń ṣe kan ni màá máa ṣe kan. Jẹ́ ká gbìyànjú ẹ̀ wò ná, kó wá wo iye obìnrin méjì àbí mẹ́ta tára ẹ̀ máa lè gba gbogbo nǹkan tí mo sọ yẹn. Ìwọ jẹ́ ká gbìyànjú ẹ̀ wò ná, ìwọ kan fún mi láǹfààní pé kí n lọ kó wọn wá, o ò ní ìdí àti fún wọn lówó, èmi ni màá arrange everything.
Ọ̀ rí, kò sí problem, màá rí Dèjì lórí tó sọ yìí. Mo mọ̀ pé Dèjì ò lè fọwọ́ sí i. Láyé láyé àti láéláé, Dèjì tí wá sílé mi rí, ó ti ní tó ń ṣẹlẹ̀.
Wàá rí Dèjì lórí ẹ̀.
Ọlọ́run ọba.
Wàá rí Dèjì lórí àbí?
Kò jẹ́ àgbàgbé yẹn.
Kò sí problem.
Mọ́tò tó ní o fẹ́ gbé wọlé, ìgbà wo ló pé?
Dèjì náà mò ń dúró dè.
Kí ló dé? Ṣé Dèjì tí ń bá yín ta mọ́tò ni?
Àbí ò bá bá mi ta mọ́tò náà ni mo fẹ́ pè kí n lè rí lórí ọ̀rọ̀ yìí. Kò yẹ ń sìn. Kò ní kémi àti ẹ̀ tún máa jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ family àbí ọ̀rọ̀ nǹkan tó ń dùn àwa méjèèjì mọ́. Kò yẹ àwa ń gbẹ́ ẹ lámọ̀ràn. Wàá jẹ́ kóbìnrin kan máa jẹ gàba lórí ẹ̀. Ń dára ẹ láàmú o. Èmi. Màá gba kábírà fúnra mi, màá tẹ record.
Fọlárin, ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó o ti clear ara ẹ̀ náà. Opportunity ló rí yìí náà. Ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó o ti jẹ́ kí Désiré mọ̀ pé o ò fẹ́ gẹ́ òyì náà.
Ẹni tá à ń sọ yìí gan fún rẹ̀ kò fàyè lẹ̀ fún mi, kò lísìn.
Kí ló ń jẹ́ kó ready láti gbọ́ ẹ̀? Ṣé bí wọ́n lọkùnrin lé náà, ó yẹ kó control nù lé ẹ̀ ni. Ó mọ̀ pé tó bá tètè stop gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó máa threaten ẹ̀ pa. Ìwọ náà wo gbogbo nǹkan tó ń go through nulẹ̀. Ṣo fẹ́ kóbìnrin pa ẹ ni? Ṣé nǹkan tó tún ṣẹlẹ̀ yín sìn yìí, o ò tí ì mọ problem tó tún máa face lórí ẹ̀, another step tó rè, ó tún máa bẹ̀rẹ̀ sí ní ní ẹ lára lórí nǹkan míì ni.
A ó ní problem gan.
Èmi.
Yà, nǹkan ṣe é gidi gan ni o. So tó bá jẹ́ pé wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ sí i, ó ló ṣẹlẹ̀ sí, wàá ti kú àbí? Abẹ́ẹ̀kọ́.
Ṣé o mọ̀ pé gbogbo
Wọ́n bí, let me tell you, kì í ṣe pé bí mo support nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò yẹ, but nǹkan tó ń ṣe ló make sense jù. Tó bá jẹ́ wípé ìgbà tó rí ọmọbìnrin yẹn, ó ní ara kan Désiré, ó ní òwà òkè mọ́ nítorí pé ó rí obìnrin kan lọ́dọ̀ ẹ̀, ọ̀rọ̀ ti lójú nìyẹn o. Ìyẹn túmọ̀ sí wípé ó ì love ẹ̀ dáadáa. Wáá ó yẹ kí wọn náà reason pẹ̀lú nǹkan tí mò ń sọ. Ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ sí, ó ló máa bá obìnrin lẹ́gbẹ̀ẹ́ àbí tó máa bá ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ tó wọ́n máa kanra pé kí ló ṣe ń bẹ̀. Tó o bá fẹ́ mọ́ kò kàn, ó bá gbóbìnrin mẹ́tọ́ pa á máa kẹ́ wèrè ẹjọ́ fẹ́ kú papọ̀. Do you get that? Wo bí idea yẹn gangan la máa gùn lé o. Bóyá wàá lọ kó àwọn obìnrin oríṣiríṣi tí wàá ṣí wọn wọlé gan-an dáadáa. By the time tóun náà bá ń rí àwọn ọmọbìnrin oríṣiríṣi pẹ̀lú ẹ̀, á realize gbogbo nǹkan tó ti ń ṣe wípé kò dáa. By then òun gan lè wò ní wò pé ah, kò máa ní make sense kóun lọ gbé oúnjẹ alẹ́ òun fọlọ́ngbò jẹ pẹ̀lú gbogbo ẹsẹ̀ tọkọ òun ti nà síta yìí. Àbó gẹ́ nǹkan tí mò ń sọ.
Tọ̀mí wá.
Kí ni? Kí ni? Wo ọ̀rẹ́, ohun tá a máa ṣe nìyẹn o.
Wo Dèjì, mo reason sí nǹkan tí Tọ́mi wá ń sọ because tí ó bá jẹ́ pé lóòótọ́ tèmi náà bá bẹ̀rẹ̀ sí ní threatening Desire padà, ó lè ronú lóòótọ́ láti ronú pìwàdà o.
Wọ́n ṣe pé ẹ bó eré náà nìyẹn, kò sí wàhálà. Try ẹ̀ o.
Èmi náà rò bẹ́ẹ̀. Thank you very much.
Try ẹ̀ o.
Wo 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 pé ọmọ ti bí o.
Èmi náà rò bẹ́ẹ̀, kò sí wàhálà.
Torí mo mọ̀ pé ò ní làákàyè gbogbo eléyìí tá à ń sọ yìí tó important gangan tèmi àti ẹjọ́ mọ̀ ó ní kó já ṣe. Onífàjìlá méjì eléyìí ò mọ nǹkan kan. Pé ọmọ ti bí time ti ń lọ.
No problem, no problem, ẹ jẹ́ ká.
Pé nàá wo lọ́pọlọ eléyìí pé ọmọ yẹn pọmọbìnrin yẹn tó mọ̀ pa ẹ̀ gangan.
Ọ̀rọ̀ tá à ń sọ ìka fìyẹn lẹ̀ ká máa pọ̀ mọ́. Kò sí wàhálà.
Baby, wale mi, wale mi, baby, wale mi, oh wale mi, oh wale mi. It is true, it is true. If there's anybody in this life that I love, it's you. Sweet, yeah, because of you. Because there's nothing in this life, baby girl, that I cannot do.
But ìwọ ọmọkùnrin yìí, ó dájú o, ó tún láyà o. So gbogbo òṣì tí ẹjọ́ ń ṣe níta yẹn kò tẹ́ ẹ lọ́rùn, o tún wá ní gut láti wá sínú ilé ń bí báyìí. Ìwọ tẹ̀lé obìnrin láti ìta, o tẹ̀lé wá sínú ilé ń bí. So pẹ̀lú gbogbo dáadáa, ah, dúró, ó láyà gan o. Kí ló ṣe wíwo ni ní òtó wo ni ní àbí wíwo yàn ní òtó wo yàn?
Excuse me, what is going on here? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Joshua lè ṣàlàyé fún mi. Ẹ́ ṣé ẹni ìjó sẹ lórí ni? Kí ló ṣe fún ẹ? After all, you're just my neighbor. So my business should not be your problem. Kí ló kọ́ pẹ̀lú nǹkan tá à ń ṣe? Ṣọ́pọ̀ ẹ ni?
Baby, so neighbor ni.
It's just my neighbor, yeah.
Ah, orí ẹ̀ ti dàrú. Yeah, you must be stupid.
Yes, no.
O kàn wọlé, o kàn dá sí nǹkan tó kàn ẹ́.
I wonder.
Ó mu ọtí yóò ní. Èmi nínú ilé mi.
Kí ló ṣẹlẹ̀ náà? Ó lè fẹ́ lẹ́lẹ́.
Ah! Disaster! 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 Ah, disaster happen nílé Èkó.
Ọ̀gá tèmi, ọ̀gá tèmi, ọ̀gá tèmi, kẹ́sì ọ̀gá mi, ọ̀gá tèmi máa lélẹ́yìn kẹ́, ọ̀gá tèmi, káàkì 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 sí, ọ̀gá tèmi, Desire, ọ̀gá tèmi, ọ̀gá tèmi, ọ̀gá rẹ ti bọ̀, ọ̀gá tèmi,
Disaster! Disaster! Ẹnìkan ní ìyẹn ti kú sí gẹ́ẹ̀tì.
ọ̀gá tèmi, ọ̀gá tèmi, ọ̀gá tèmi.
Disaster! Disaster ṣẹlẹ̀ gbó.
Ẹ kú jókòó sà. Wọ́n yìí sùn.
Bẹ́ẹ̀ ni.
Máa padà wá ṣẹ́ẹ̀kì wọn, ṣe ti gbọ́, ẹ fi ọkàn balẹ̀, nǹkan kan ò ní ṣe wọ́n.
Àmín Jésù, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé gan.
Mo rí pé ẹ love wọn. Ẹ má worry, ṣe ti gbọ́. Ara wọn máa yá, nǹkan kan ò ní ṣe wọ́n lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan. Desire, Desire, òde lajú jọ. Ẹjọ́ mi náà kọ ìfẹ́ tí mo ní sí ẹ ló cause gbogbo eléyìí. Ó yẹ kó mọ bó ṣe tó lọ́kàn mi. Gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin wa ò dùn mọ́ mi nínú. Please, my dear, lajú jọ. I love you. Ẹ tún ti padà dé mi.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ wọ àwọn ni.
Ah, Suraju. Ó ṣe.
Ọ̀gá, ṣe rí iye ìgbẹ́yẹ lọ bí ọkùnrin ti bí ṣe á ṣe ṣe bákan. Bí àwọn aládùúgbò lè yára pé àwọn agbófinró ara rẹ̀ ẹ àwọn Mùtáírù àti Ìyàbọ̀ wọ́n ṣe fò fẹ́ǹsì lọ́rí yẹn, ó bá kémi nìkan àbí wọ́n bá pé kí mi nìṣòdì ibẹ̀ wà kí n mú ọdẹ ọ̀nà n kò fẹ́ mú ọdẹ yàn pé àwọn máa mú èmi lọ police station, kí n kúkú mú ọdẹ hospital kó tó pọ́n máa mímí lọ.
Hello gentlemen, ṣé ẹ̀yin ni Mr. Fọlárin Adéoyè?
Yes, I am.
Yes, Mr. Man, you are under arrest for the murder of one Mr. Ladipo, and you are advised to remain silent because anything you say here will be used against you in the court of law.
I beg your pardon. Ẹ jọ̀ọ́. Ah, èmi ò pààyàn o. Keep short. Short, keep short kí ni? Ah.
Mr. Man, respect yourself.
Yes. Ah, ẹ ní sùúrù, ṣé mo ní láǹfààní àti bẹ̀rẹ̀ náà?
Mr. Man, respect yourself.
But mi ò pààyàn náà, èmi àti ẹjọ́ ń fa ọ̀rọ̀. Ìyàwó mi ló ṣe.
Mr. Man, for the last time, respect yourself.
Handcuff.
Handcuff him.
Okay, no problem. Nurse, ẹ jẹ́ sábà mi take care ìyàwó mi ṣe ti bọ̀.
Wo la ṣe
Ẹ má rẹ̀ ẹ jẹ́ ká lọ. Èmi ò pààyàn ṣá. Ẹ ní sùúrù.
Èwo ní ṣíṣe? Ó di dandan, ó di dandan, ó di dandan ká jẹ́ṣẹ́ ọba.
My lord, èmi ò bá rọ ilé ẹjọ́ yìí pé kí a fi ètè sílẹ̀ kẹ́jẹ́ apalàpalàpà. Torí pé ńgbà téèyàn kan ṣàyàgàǹdì tó lọ bọ́ sójú títì ojú irin nígbà tí rélùwé ń kọjá, kò sẹ́ni tí ó mọ̀ pé ìdájọ́ Olúwa ẹ̀ ní pé ọ̀run ló máa fi ṣe fàjẹ́. Olúwa mi, mò ń jẹ́ kó yé yín pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ under provocation. Nígbà tí èèyàn wá ṣe ṣìnà títí, ó ṣe ṣìnà yẹn, ó ṣe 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 ṣe, ó ṣe, ó wá dùn mọ́ títí, ó wá wò pé òkè ibi ẹni tóun jí nǹkan ẹ̀jẹ̀ yìí, àfi kóun tó lọ jí jẹ nínú ilé ẹ̀. Wọ́n wá sọ pé wọ́n pa á. Olúwa mi, ó yẹ kó ti yé gbogbo wa pé òun fúnra ẹ̀ gangan, ìdájọ́ ẹ̀ gan ikú lèrè ẹ̀ṣẹ̀. Olúwa mi, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ under provocation. Torí náà, Olúwa mi, ẹ jẹ́ ká fi aláìṣẹ̀ sílẹ̀, kẹ́ jẹ́ kó máa lọ láyé àtàláfíà.
Objection, my lord.
Objection sustained.
Olúwa mi, inú mi dùn pé nílé ẹjọ́ yìí ni wọ́n ti dissolve marriage Afọlárin Adéoyè àti Desire Ọlátóyè. Kí ló wá dé tó fi pa ọ̀rẹ́kùnrin ex-wife ẹ̀? Ex-wife lolúwa mi, ex-wife ẹ̀ torí owú jíjẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Fún ìdí èyí, olúwa mi, ẹ má jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ lọ láì jìyà.
Counsel, ṣé ẹlẹ́rìí tó dájú wípé ọ̀gbẹ́ni Fọlárìn kọ́ ló pa arákùnrin wa níbí?
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Ẹ pè ẹlẹ́rìí náà wá sí iwájú ilé ẹjọ́ yìí.
Olúwa mi, ó ṣe ní láàánú wípé ẹlẹ́rìí mi wà ní ilé ìwòsàn báyìí báyìí, ṣùgbọ́n mo fi ń dá ilé ẹjọ́ yìí lójú wípé títí ìjókòó tí ó ń bọ̀, ẹlẹ́rìí mi yóò ti wà nílé ẹjọ́.
All right.
Màá fẹ́ kí ẹ̀yin agbẹjọ́rò méjèèjì lọ prepare àwọn witnesses yín fún next week. Mi ò dẹ̀ ní fẹ́ kí ẹ fi àkókò mi ṣe òfò lórí ẹjọ́ yìí. Meanwhile, kí àwọn ọlọ́pàá dá Ọ̀gbẹ́ni Fọlárìn padà sínú àhámọ́. This case is adjourned till 9th of next month.
Àfinimọ̀nà kó má ti ní ṣìnà.
Court arise.
Kò jẹ́ ṣe jẹ́jẹ́ kó tẹ́rọ ara rẹ̀ pa. Gbogbo àfinimọ̀nà wọn ló mojú ọ̀nà.
Ẹ jọ̀ọ́ máa mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Mo fi kún àbíamọ, mo fi bẹ̀ yín. Ẹ̀yin náà máa ti bírú ọmọ mi dé síre yìí lọ́mọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Màmá, kí ilé wa fẹ́ kí n ṣe fún yín báyìí?
Ẹ ṣé ìyá mi, ojú ò ní tì yín. Gbogbo àdáwọ́lé yín ló máa máa yọrí sí rere. Ẹ jọ̀ọ́, mo sì fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ lórí àrò àwọn ọmọ yìí náà ni. Mo mọ̀ pé ẹ ti gbìyànjú o, àmọ́ mo fẹ́ kẹ́ tún ràn mí lọ́wọ́ délẹ̀ pátápátá tí gbogbo ẹ̀ máa fi níyànjú. Torí tí n bá ní kò sú mi, irọ́ ni mo pa. Gbogbo ẹ̀ ò gbàbí kankan yé mi mọ́.
Níwọ̀nba ti tèmi, mo ti gbìyànjú. Ní first appearance wọn tún wá, ó yẹ kí n dá ẹjọ́ yẹn ni. Àmọ́ mo mọ̀ọ́mọ̀ mo sún ìgbẹ́jọ́ yẹn sí oṣù kan after ìgbà yẹn. Nítorí mo wò ó pé táwọn máa fi rí oṣù kan, ó ṣeé ṣe kán ti parí ìjà. Wọn ò parí ẹ̀. Ìgbà tán tún padà wá, ó yẹ kí n tú wọn ká ni. Kólúkálukú máa bá tiẹ̀ lọ, kí wọ́n ta lé, kí wọ́n pín owó tó bá wù wọ́n. Àmọ́ mo ní rárá, mo fi wọ́n sínú ilé kan náà. Wọ́n ní yàrá mẹ́fà ló wà ń bẹ̀. Mo fún kan mẹ́ta, mo fún kan mẹ́ta, torí mo rí i pé wọ́n sì máa máa ríra wọn bóyá wọ́n lè parí ẹ̀ náà ni. But torí pé mo sì fẹ́ kí marriage yẹn work ni mo ṣe ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ rí i pé mo gbìyànjú tó màmá? Àmọ́ èmi lérò pé ó yẹ kí ìròyìn náà lè dá sọ̀rọ̀ ẹ̀ kó dẹ̀ níyànjú.
Ẹ wo, èmi náà gbìyànjú. Mo gbìyànjú, wọn ò gbọ́ sí mi lẹ́nu ni. Ṣé tí ẹ rí ọmọ tí mo bí gangan tó jẹ́ Désiré yẹn kì í fẹ́ gbọ́rọ̀ mi rárá. Ìṣe ló ń rí mi bí ẹni wípé bóyá bí pé mo fẹ́ràn ọkọ òun ju òun lọ. Ìyá mi kò rí bẹ́ẹ̀. Mo ń ra bí ìjókòó fọ́mọ mi ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò gbọ́. Ẹ̀yin ni kẹ́ ṣáà gbà mí. Bí ò ṣáà tiẹ̀ ṣe ní túká, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ láti bá mi fi ṣe, ẹ bá mi fi ṣe torí Ọlọ́run.
Ẹ ìyàwó, ẹ tí kẹ̀ ẹ́ sí. Ṣe rí nǹkan tí a need nísìn, àdúrà ni. Ẹ jẹ́ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run bá wa fún lálàáfíà.
Àmín Ọlọ́run.
Tó bá ti kúrò ní hospital, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ kí n lè yọjú sí àbí kó yọjú sí mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹjọ́ tó ti yanjú lọ́lọ́run máa gbé síwájú yín o. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ pẹ́ fún mi, ojú òní tì yín.
Àgógó wákàtí ọjọ́ káwákàtí
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, you look good.
Thank you, ma. You too, ma.
Bí ọ̀rọ̀ ọkùnrin ṣe rí nìyẹn.
káwákàtí ọjọ́.
Ẹranko ni gbogbo wọn pátápátá. Torí ẹ̀ tí wọ́n bá ti ṣe kíyàn jẹ́ kí ìyà jẹ wọn dáadáa.
Bẹ́ẹ̀ ni ma, bó ṣe yẹ kó rí gangan nìyẹn.
Ṣebí mo bẹ́ẹ̀ dúpẹ́. Ọlọ́run ti padà bẹ́ẹ̀ mú un. Òun kọ́ ló ti pààyàn yẹn. Ẹni tó bá dẹ̀ pààyàn, ó di dandan kan pa òun náà. Ṣé o gbà wípé on the 9th, the next sitting, màá dẹ̀ fẹ́ kó tètè débẹ̀ torí mo fẹ́ kí ìdájọ́ yẹn kó ṣojú ẹ̀.
Màá wà, mo máa wá bẹ̀.
Àmọ́ kí n tó fi ẹ́ lẹ̀, mo ní ìtàn kékeré kan tí mo fẹ́ sọ fún ẹ. Yes, ma'am.
Ẹ káàsán ma.
Kásán.
Ọmọ yunifásítì ilẹ̀ yìí ni mí. Níbi tí ọkọ yín ti jẹ́ lecturer mà. Mo máa ń fail course wọn ni. Àmọ́ wọ́n jẹ́ kó yé mi pé tí mi ò bá ní àjọṣe papọ̀ pẹ̀lú àwọn, pé mo máa continue láti máa fail ẹ̀ ni. Mo dẹ̀rò tí owó táwọn òbí mi ti ná lé mi lórí. Èyí ló gbà fún mi láti ṣe nǹkan tó fẹ́. Nígbà tí mo gbà fún wọn tán, eré tajọ ṣe, ó padà doyún náà ni. Ẹ wò mà, láti jẹ́ kóyún yìí kó wálẹ̀, ó yíwọ́ ẹ̀mí mi fẹ́ bọ̀. Ìgbà tí mo padà kúrò lọ́sípítà ni mo tún ṣe detect pé oyún yìí ṣì wà lára mi. Mo wá rò pé kí n má finá sórí òrùlé sùn ló jẹ́ kí n tàn yín wá mà.
Èmi náà kì í ṣọmọ kékeré, mi ò lè wò pé mo fẹ́ dá lé yín rú.
Ó túmọ̀ sí pé o ti lóyún fọkàn mi.
Ìmọ̀lẹ́ ò gbọ́ pé mo kí ló dé? Kí ló wá mi? No, ṣé ibi yìí jẹ́ ibi tó ti ń gba lecture? Àbí kí ló ń wá ń lé mi? Kí wọ́n jáde jáde tí wọ́n bá yàwó mi. Fún kí ni kí ló fẹ́ pa yín pọ̀?
Wo sísí mi, ojú mi ni kò wò.
Ma,
Ẹ bóyá lẹ́ẹ̀kan bá tó ń sọ, ó lè má jẹ́ ọlá títí mi, kó jẹ́ ọlá mi. Ṣé ọlá yìí ló ń sọ?
àwọn ló fún mi lóyún mà, mi ì ṣe mistake mọ́.
Ọlá, ó fún obìnrin bí lóyún. Ọlá. Mo dáràn. Bí mo ṣe gba ìyàwó alákọ̀ọ́kọ́ nìyẹn. Mind you, ìyàwó olórùka ni mi, legal wife.
Ah ah. Ìyàwó àkọ́kọ́. Ṣé ó tún jọ ọkàn lọ ni?
Ọ̀rọ̀ ṣì pọ̀, mo ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni. Farabalẹ̀, kò tí ì gbọ́n kankan.
But ma, èmi mọ̀ nǹkan tó ń ṣe woman yìí o. Ó kàn dẹ̀ ní gate, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀kùn, ó ń gbálẹ̀kùn gbálẹ̀kùn. Tẹ́ bá tiẹ̀ rí tí wọ́n tó fi gbálẹ̀kùn lẹ́sẹ̀ báyìí. Ah! Bí ẹni pé wọn ò ní gate ńlẹ̀ mà. Ah, mo dẹ̀ yọjú sí wọn pé kí ló ṣẹlẹ̀. Ìdí nìyí tẹ́ fi ṣe gbóhùn èmi àti wọn mà.
Ó ti tó. Ẹ gbọ́ sísí mi tálẹ́bìrì.
Ọlá.
Ọlá ẹyọ kan péré ló ń gbé nínú ilé yìí.
Òun náà ni mo béèrè.
Ọkọ mi.
Bàbá ọmọ tèmi.
Ẹ ó dẹ̀ sọ pé ọkọ mi ló bímọ yìí fún.
Ẹ rojú ẹ àgbàṣe bó ṣe ló pọ̀ lẹ́nu. Ẹ wo ẹjọ́ tó lọ ẹjọ́ mo wá sùn yìí báyìí. Ó kọ àbádọ́m láti bí oṣù kan, kò mọ̀ kọ́ tí mò ń jẹ, kò mọ̀ kọ́ tó mọ́ ń jẹ láti ẹjọ́ ẹ̀. Ó dẹ̀ ti máa wá sí ibà ìmúdẹ̀ gbọ́ràn sílẹ̀ nù, gbogbo tó bá ní kí n ṣe ni mò ń ṣe o. Àwọn ọ̀rẹ́ mi ti ní kí n má fẹ́. Bàbá ó lé ti lé mi kúrò lé, kí ló fẹ́ kí n ṣe báyìí? Ó fẹ́ sọ mi lólórí burúkú rẹ̀, bóyá sọ ara rẹ̀ lólórí burúkú ni.
Dádì Yẹmi. Dádì Yẹmi. Dádì Yẹmi.
Yes, sir. Ruth, kí ló ń wá nu ilé mi? Ruth, wọ́n bọ́ lórí burúkú yìí, ó fẹ́ da ilé tó dùn tó lóyin, ó fẹ́ dàrú àbí? Olórí burúkú, kí ló ń wá bí?
Ní kíni?
Ok, kò sí tó lè báyàwó mi sọ, kò lè gbọ́. Kò lè gbọ́ olórí burúkú náà, ó yá kó wẹ̀rẹ̀ kó jáde.
Máa lẹ̀ má mi jọ.
Tí bàtà yẹn bàbà, tí bàtà wúwo yẹn bàbà.
Máa wulẹ̀ bọ́ síta, kò tí máa fojú ẹ rí, bébí àtàjà lórí ẹ. Mídíà gan àfi ẹ jẹun, rédíò gan tún gbé ẹ láàárọ̀ làwọn olórí burúkú ẹ̀dá ẹ̀. Sọ pé olórí burúkú ẹ̀dá ló fẹ́ yà.
Wọ́n sísí mi jọ nítorí náà. Ṣáà farabalẹ̀ tó ti yé. Ẹ má yẹ ká lọ síbẹ̀ yẹn. Má yẹ kí pépà gbé. TV gan rédíò àní ìdè. Gbogbo aláwa mature dá lè settle ẹ̀. Jọ ṣùgbọ́n mo fọlọ́wọ́n bá bẹ̀ ẹ wá wá wojú mi. Dátí sí ẹnu o, má rún un rárá o. Ọwọ́ mi ni kò ti máa gba gbogbo nǹkan. Owó oúnjẹ ọmọ ẹ̀ tiẹ̀ gbogbo nǹkan tó bá fẹ́ pátá jẹ́ kémi mọ̀. Èmi á fún ẹ gbogbo ẹ̀. Ṣé o ti gbọ́?
Mo gbọ́ yín.
Kí lorúkọ ọmọ?
Ṣé mi ló ń bi léèrè? Dá lóhùn.
Mo rò pé nǹkan ṣe yín. Ẹ má yẹ kí n change ẹ̀ fún yín o.
It's okay. Déọlá ló sọ pé òun sọ.
Díọlá pẹ̀lẹ́, ẹ kú ìtọ́jú. Anytime, you are free to come. You are so welcome here. Ṣé o ti gbọ́ ọkọ mi?
Òyà jáde nílé mi, sọ́ni kan tó dálẹ̀, sọ́ni kan tó dálẹ̀, òyà.
Ó dà pé o fẹ́ máa múnú bí mi o.
Ó kó iṣẹ́ jàre lórí burúkú.
Bó kí ni o sọ̀rọ̀? Má mú inú bí mi o. Má mú inú bí mi ọlá o.
Lóòótọ́ ló mú mi iṣẹ́ èṣù ni.
Mo kúkú dáríjì.
Lẹ́lẹ́kejì.
Desire, amòfin ni mí. I did a court marriage. Mo dẹ̀ mọ agbára tó so mọ́ òrùka ìgbéyàwó. I know the crime he committed.
Hello woman, gbowó jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Má ẹ bàbá mi sọ̀rọ̀ oyún mọ́ láyéláyé ẹ̀. Ṣáde òun ní àti ẹwà náà kó máa lóyún fún mi ni. Jẹ́ kó rí ẹ pé o, after mo ti fún ẹ ló pé kó lọ ṣẹ́yún. Má dá lé mi rú o, má bàa yé mi jẹ́ o mọ̀ pé mo ti fẹ́ yàwó.
Àmọ́ ìdùn bóyá o mọ̀, adájọ́ ní ìyàwó mi. Òfin kan dẹ̀ wà tí ó sọ pé kán lọ pa ẹnikẹ́ni tó bá lóyún fọ́kọ adájọ́. Tí ìyàwó mi bá lò lórí ẹ̀, ìwọ ló ní pọ́blẹ́mù. Kí ló ń sọ yìí? Mo ti fún ẹ lówó tó wọ ìwà tó kó jẹ́ kí n wọ̀.
Ọlá.
Ẹ Tókẹ́, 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 èmi ni nà. Tókẹ́.
Ọlá, you are just an animal in human flesh. That's what you are. Eh? Ó ṣe alákọ̀ọ́kọ́, ó ní ò mọ̀ọ́mọ̀. Ó ṣe lẹ́ẹ̀kejì, ó ní iṣẹ́ èṣù ni. Ó tún wá ṣe lẹ́ẹ̀kẹta, ó wá ń sọ fún mi pé ó tún ti misbehave. Ṣó fẹ́ pa mí ni?
Tókẹ́, sórí tó bá bínú jù báyìí lọ níwájú Ọlọ́run àtẹ̀yìn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. But nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi gangan tí má sọ pé mo mọ ẹ̀rọ ni. Sincerely, kò yé èmi náà. Ó dàbí àfiṣe ni. Ṣùgbọ́n mo ní solution sí problem tí mo ní.
Really?
Ọlọ́run, ṣo mọ̀ pé bóyá kúkú sùn mí sí court, ṣùgbọ́n tíjọ wedding wa, ṣe mọ̀ pé mò ń sáyà àwọn kankan, èmi tí go through àwọn kìnìyẹn yẹn, ọdún méje méje lẹ̀wọ̀n tó wà níbẹ̀ bíi márùn-ún ni mo ti commit báyìí. So tó bá kàn fi mí síbẹ̀, ẹ̀wọ̀n gbére ni. Ìwọ alẹ́ relief wọ o ní máa mi ní jẹ́ problem fún ẹ rárá bó ṣe lè kó kéré mọ́, àbí kí ló feel?
You are a stupid man.
Yes, sincerely yes.
O mọ nǹkan tó tọ́ sí ẹ.
Ẹ
Ikú ni èrè ẹ̀ṣẹ̀ ẹ.
bàbá ọmọ.
O ti jẹ́ nǹkan as an instant death ló yẹ kó fún ẹ.
Ẹ mà, ìgbà tẹ́yìn mọ̀ wípé nǹkan tó ń ṣe ò dáa, kí ló dé tẹ́yìn ò lo agbára yín láti fi ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ fún wọn?
Torí mo nífẹ̀ẹ́ ọkọ mi, mi ò lè torí agbára tó so mọ́ òrùka ìgbéyàwó kí n sọ ìfẹ́ mi nù. Torí ìfẹ́ ni mo kọ́kọ́ rí kí n tó gba òrùka ìgbéyàwó. Ṣé bí àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, èmi ni mo tọ́ wọn lọ léèwé láti bẹ̀rẹ̀ tí wọ́n fi ṣe graduation, tó fi ṣe gbogbo nǹkan tó dà lẹ́nu. Ẹnujọ́ mẹ́ta yìí mo ṣe birthday mi, àwọn ló wà ń bí i, ṣe ni wọ́n ń gbé mi gẹ̀gẹ̀, wọ́n ń gbé mi gẹ̀gẹ̀, kódà wọ́n pọ́n mi léjú ìyá tó bí wọn lọ. Kí ni mo wá tún fẹ́? Bí ìtàn ìgbésí ayé tèmi ṣe mo ṣe rí nìyẹn.
Ṣé wípé ẹ nífẹ̀ẹ́ ọkọ yín gan, ẹ dẹ̀ fẹ́ kí agbára tó so mọ́ òrùka ìgbéyàwó kó affect yín?
Mi ò jẹ́ kó affect ẹ̀ torí mo nífẹ̀ẹ́ ọkọ mi gan-an. Má gbàgbé, on the 9th kò ì tí dé court, ṣó ti gbọ́?
Ẹ máa mọ ìjọba ẹjọ́ ikú ló fẹ́ dá fọ́kọ mi.
Yes, torí ẹni tó bá pààyàn, ó di dandan kó pa òun náà.
Ẹ jọ̀ọ́ ma, ẹ má jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́.
O ò fẹ́ kó pa ọkọ ẹ̀.
Lóòótọ́ ni, àmọ́ mo sì nífẹ̀ẹ́.
Mo rò pé wà tí ẹ ò sí mọ́ ni o sọ pé ò nífẹ̀ẹ́ mọ́.
Ah, mo nífẹ̀ẹ́ Bímpé. Ah, Bímpé ẹ wò mà, ọ̀rẹ́ mi kan Bímpé, òun ló ń jẹ́ kó yé mi wípé mo ní agbára lọ́wọ́ láti fi kọ gbogbo nǹkan tí ọkọ mi máa ń ṣe fún mi nítorí pé ìyàwó lórúkà ni mí. Bẹ́ẹ̀ ni mà.
Bímpé ṣì wà nílé ọkọ tiẹ̀.
Ó wà ń bẹ̀ mà.
Jọ, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ìjọ́ wo ló rí àbúrò Bímpé gbẹ̀yìn?
Àbúrò ẹ̀ ara ẹ̀ ò yá, wọ́n ti mú lọ sí fíléjì wọn.
Ẹ ara ẹ̀ ò yá náà ni, torí ọkọ Bímpé ó fún àbúrò Bímpé lóyún. Wọ́n bá gbé lọ sílùú wọn kàn fi ṣe òkú òru kẹ́nikẹ́ni máa mú.
Ah, Bímpé ò sọ kankan fún mi.
Kò ní sọ fún ẹ torí pé òun ò ń rojọ́. Ìwọ ló ń ṣe bolobolo kiri yìí, ìwọ ló ń sọ̀rọ̀ létí ẹ fún Bímpé. Bímpé mú títí ẹ mọ́ra ni torí pé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe máa help ọkọ mi? Ẹ má jẹ́ kó pa á.
Well,
Kò sí nǹkan tí ò látúnṣe.
Ẹ ṣé wá.
Mo ti rí nǹkan tí mo fẹ́ rí in you. Mo rí pé o ṣe nífẹ̀ẹ́ ọkọ ẹ̀.
Mo nífẹ̀ẹ́ ewu mà. Mo nífẹ̀ẹ́ ọkọ mi. Kódà mo ti try láti lọ bá a. Àmọ́ Bímpé náà ló jẹ́ kó yé mi wípé mo láti tẹ̀lé gbogbo nǹkan tá adájọ́ sọ fún wa.
Pé nǹkan tí adájọ́ bá sọ àbí?
Kò yẹ kí èèyàn tẹ̀lé.
Èmi náà mọ̀, adájọ́ sọ pé, adájọ́ sọ pé, ṣé bí nǹkan tẹ́ bá gbé wá fún adájọ́ ni adájọ́ máa sọ. Tẹ́ bá gbé ìgbéyàwó yín wá pé kó bá yín túká, á túká. Tẹ́ bá dẹ̀ gbé wá pé kó so yín pọ̀, á so yín pọ̀. Àmọ́ irọ́ ni, tẹ́ bá wá dé ta, ẹ wá ní adájọ́ sọ pé. Anyway, kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ torí ọkọ ẹ̀ ò ní kú.
Ṣé máa
Ẹ dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí ẹ lọ́mọ, ìyá ni. Torí ẹ̀ ń tẹ̀ rò pé ó pa, kò pa o. Bẹ́ẹ̀ ni, nígbà tó ń gbé dọ́sípítù tí wọ́n treat ẹ̀, kò kú.
tí o ṣe ṣe.
Àmọ́ èmi àti ìyá ẹ̀ la ní pé ká dàbí ọgbọ́n, pé ká sọ pé ó ti kú.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Èmi àti ìyá ẹ̀ la ní ká jọ fi ṣe àṣírí ká lè fi kọ́ ọkọ ẹ lọ́gbọ́n.
Ẹ ṣé mà.
Désiré, ìwọ náà kó rẹ níjànú, yé sọ̀rọ̀ ẹ fún yàn mọ́. Inú ẹ̀ ní kọ́rọ̀ ẹ̀ máa wà. Yé máa sọ̀rọ̀ fún gbogbo èèyàn mọ́. Ó ti ń rojọ́ jù. Nǹkan tó bá ti ní fi síkùn. Bó bá wá lè fi síkùn, lọ ní síwájú mírọ̀, kó máa bá mírọ̀ sọ̀rọ̀, kó máa tún máa ṣe mírọ̀, kó máa dẹ́ ẹ lóhùn. Ó dájú ká máa sọ̀rọ̀ lé wa fún yàn lọ, kó máa kó bá nínú ẹ̀.
Yes ma.
Inú ni kọ́rọ̀ ẹ máa wà.
Yes ma.
Ikú ọkọ ẹ ò ní kú.
Ẹ ṣé mà, ẹ ṣé.
Lágbára Ọlọ́run. Ọkọ ẹ ò ní ṣe ọkọ ẹ, ó ti tó.
Agogo tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi o sí rere. Agogo tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi o sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí ó dá ọ̀nà mi rú, kágogo mi o ṣiṣẹ́ fún rere. Signboard lójúwe ọ̀nà, mú mi mọ̀nà, bàbá má jẹ́ sọnù. Adájọ́ sọ pé láyé ń pariwo, adájọ́ sọ pé láyé ń sọ kiri. Signboard ṣàlẹ̀jọ́ tẹ́ ẹ gbé wá tójúwe ọ̀nà, adájọ́ tó sọ pé orí mi ò ṣe rere fún mi, ẹ̀dá mi ò ṣe rere fún mi. Má jẹ́ ń gbọ̀nà òdì níbi tó yẹ kí n gbójú ọ̀nà,